Màmá.
Obìnrin ò lè wú ọkọ sùsù kó lè kú òun lé.
Rárá o.
Nǹkan kan máa ṣẹlẹ̀ kó tó di pé nǹkan kan ṣẹlẹ̀.
Irọ́ màmá.
Àdúrà ni pé ká bá ìfẹ́ wọn pàdé.
Ẹ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ la fẹ́. Ẹ̀tọ́ lóbìnrin lẹ́yìn náà, ẹ bá wọn sọ̀rọ̀.
Àdúrà ni wípé kí àánú Ọlọ́run kó bà lé wọn.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ báyìí pé ẹ̀yin obìnrin, mo fọlọ́ ọba bẹ̀ yìí.
Mo bẹ̀ wọ́n ni.
Ẹ bẹ̀ wọ́n.
Èmi bẹ̀ wọ́n ni. Látòní lọ, ẹ̀mí àyípadà láti bẹ̀rù pé ijọ́ kan wà, kò sí ẹni tọ́lọ́run ò lè mú.
Ọ̀rẹ́ mi kan ní ìyàwó òun sì wò ó títí báyìí l'Amẹ́ríkà. Ó ló sì wò ó ṣòṣòṣò, ó ní ó dàbí pé kí n lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Ah! Mo ní bò ló ṣe sọ ọlọ́kàndédé, ó láwọn jẹun tán lórí tébù ni o. Ó ní oúnjẹ lápá báyìí, ó ní ọlọ́kàndédé wo ṣòṣòṣòṣò, ọlọ́kà pòṣe ní. Ó ní wá ní, "Ah, díà, what is going on?" Ó ní mo dẹ̀ ń wú ẹ̀ bíi pé kí n lọ fẹjọ́ ẹ̀sùn ìjọba Amẹ́ríkà. Ah, ó lóun wá ní kí ló ń ṣe? No, wọ́n kàn wù mí bẹ́ẹ̀ ni.
Ó ń dá sẹ̀ríà fún.
Kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe kì í ṣẹ̀ṣẹ̀ o.
Ojú òní tí
Àbẹ̀ṣẹ̀ ni kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ojú òní tí gbogbo wa.
Ojú òní tí àṣé kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Ok, téèyàn bá bọ Ògún ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Ṣùgbọ́n nígbàgbọ́ nù ẹ̀.
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run.
Màmá, ẹ má yí mi.
Ṣé ẹ mọ̀ pé ìlànà tèmi lèmi wà?
Ok, tí ok, tán bá wá jíṣẹ́ fún yín pé bẹ́ẹ̀ ṣe wà pé kẹ́ ẹ bọ òrìṣà ìdílé yín.
Kò lè yọ.
Wọ́n kàn jíṣẹ́ fún yín ni.
Kò lè yọ sí mi.
Kò lè yọ.
Bẹ́ẹ̀.
Ó mà lè yọ.
Kò lè yọ.
Ìkílẹ̀ ń bọ ní ìdílé yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Èmi mọ, ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tiyín lẹ̀ ń ṣe, èmi mọ Ọlọ́run tèmi ń sìn débẹ̀ ni. Èmi mọ Ọlọ́run tèmi ń sìn débẹ̀ ni.
Kò lè yọ.
Kò lè yọ.
Tó bá wá yọ ńkọ́?
Kò lè yọ.
Ọkàn gbẹ̀nà ìburú yọ.
Kò lè gbọ̀nà ẹ̀bùrú kankan yọ.
Ṣé tó bá fẹ́ yọ lójú
Nígbà tí Sámúẹ́lì gbé òróró lọ́wọ́, Jésè ní káwọn ọmọ òun kó rìn níwájú Dáfídì, níwájú ìtíṣe Sámúẹ́lì.
Samuel.
Ó ní ẹni àmì òróró ni wọ́n, ṣùgbọ́n èmi kò yàn wọ́n. Ẹni àmì òróró ni wọ́n, ṣùgbọ́n èmi kò yàn wọ́n. Ó wá béèrè pé èwo ló kù nínú ọmọ rẹ̀. Ó ló kù ìkan darandaran. Bí darandaran bá padà wá jọba, kò sóhun tórúkọ Olúwa ò lè ṣe.
Màmá, ẹni àmì òróró ni àwọn ẹni àmì òróró làwọn ìránṣẹ́. Kí ni babaláwo?
Bẹ́ẹ̀ ni. Ẹni àmì òróró ni wọ́n.
Sẹ́ni èpè ní babaláwo.
Ẹni àmì òróró ni wọ́n. Ẹlòmíì, Olúwa lè lò wọ́n nípasẹ̀ ọ̀nà ìṣẹ̀ṣe.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyá yìí, àwọn nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ni.
Ọlọ́run lè lò wọ́n. Àwa yìí Mùsùlùmí lèmi. Olúwa ló lò mí sínú ìjọ mímọ́. Amúmi rí Ọ̀ṣọ́fà.
Èmi ò ṣàlàyé wípé agbára ò sí ní Celestial o. Mi ò dẹ̀ ṣàlàyé wípé agbára ò sí nínú ìjọ o. Ṣùgbọ́n olúkálùkù ló ní nǹkan tó gbàgbọ́. Mo mọ̀ wípé ètò tí mo ṣe yìí, táwọn míì bá gbọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n á like ẹ̀. Táwọn míì bá dẹ̀ gbọ́, wọ́n á wò pé ẹ́ àjàgbémirá àfírá àgbèkó ń bẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn kan fẹ́ràn ètò yìí, tó sì jẹ́ pé àwọn kò ní fẹ́ràn ẹ̀ rárá. Mọ̀mọ́, ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bá mi wò ná nínú pé kéèyàn máa rí na. Ṣé mo ti rí àwọn wòlíì kan tó sọ pé wọ́n máa ń sin ojú. Mo ti rí rí, ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí.
Wọ́n bá sí ojú, Wọ́n á kàn rí iná ni, wọn ò lè rí solution.
Ẹ ti gbọ́ rí.
Agbọ̀rí.
Torí mo rí babaláwo kan tó ń jẹ́ kó yé mi wípé àìmọye wòlíì tí mo wá sọ́dọ̀.
Ìyẹn àwọn.
Àwọn ó ní àìmọye tí wọ́n wá sọ́dọ̀ wọn. Mo ń jẹ àṣejẹ lọ́jọ́ kan, mọ̀mọ́ ń kọ́ ẹjẹ́ ń come out. Mo ń jẹ àṣejẹ lọ́jọ́ kan torí àṣejẹ náà wà nù sẹ̀sẹ̀lẹ̀ àbíkọ́ sàṣejẹ mẹ́.
Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ti ṣe.
Mo ń jẹ àṣejẹ lọ́jọ́ kan. Bí mo ṣe ń jẹ àṣejẹ yẹn, bí pé ká mú nǹkan kan ká papọ̀ mọ́ nǹkan kan, ìgbín mọ́ra wọn asáǹjẹ́ pọ̀ wẹ̀ sáà ń lọ. Wòlíì kan bá dé, àbájọ náà bá jókòó náà bá ń jẹ àṣejẹ. Bàbá, ẹ ń jẹ àṣejẹ ayẹta oníkàrí ibẹ̀ ni ó jókòó sí. Mo àlè bu.
Àlè bu.
Yóò ti níbi tí ìṣòro lè dé. Àǹdẹ̀ tá a bá tiẹ̀ tó wá wo kinní yìí gan, kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe kì í ṣẹ̀ṣẹ̀ o.
Ojú òní tí
Àbẹ̀ṣẹ̀ ni kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ojú òní tí gbogbo wa.
Ojú òní tí àṣé kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Ok, téèyàn bá bọ Ògún ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Ṣùgbọ́n nígbàgbọ́ nù ẹ̀.
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run.
Màmá, ẹ má yí mi.
Ṣé ẹ mọ̀ pé ìlànà tèmi lèmi wà?
Ok, tí ok, tán bá wá jíṣẹ́ fún yín pé bẹ́ẹ̀ ṣe wà pé kẹ́ ẹ bọ òrìṣà ìdílé yín.
Kò lè yọ.
Wọ́n kàn jíṣẹ́ fún yín ni.
Kò lè yọ sí mi.
Kò lè yọ.
Bẹ́ẹ̀.
Ó mà lè yọ.
Kò lè yọ.
Ìkílẹ̀ ń bọ ní ìdílé yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Èmi mọ, ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tiyín lẹ̀ ń ṣe, èmi mọ Ọlọ́run tèmi ń sìn débẹ̀ ni. Èmi mọ Ọlọ́run tèmi ń sìn débẹ̀ ni.
Kò lè yọ.
Kò lè yọ.
Tó bá wá yọ ńkọ́?
Kò lè yọ.
Ọkàn gbẹ̀nà ìburú yọ.
Kò lè gbọ̀nà ẹ̀bùrú kankan yọ.
Ṣé tó bá fẹ́ yọ lójú àlẹ́ ẹ̀dá padà ni?
Ah, èèyàn ló mọ ibi tó ti rìnrìn àjò Ọlọ́run dé, èèyàn ló dẹ̀ ti mọ ibi tó ti ṣèlérí dé nínú ọkàn ara ẹ̀. Ẹ̀ ń béèrè ìyàtọ̀ mùsùlùmí. Ẹ bàbá àfáà.
Ẹ ti ní ká Ẹ ti ní ká sẹ́wé lè bẹ̀rù. Gẹ́gẹ́ bí wòlíì obìnrin tí wọn kì í ní ìdojúkọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ah, kò sí kí ìdojúkọ má wà.
Bí ọkùnrin.
Bí ọkọ.
Bí wòlíì.
Ó lè jẹ́ ìdojúkọ.
Wòlíì ọkùnrin. Ara wòlíì ọkùnrin. Mo ti gbọ́ rí pé wòlíì ọkùnrin yóò gbéra láti ṣọ́ọ̀ṣì ẹ̀ pẹ̀lú agbára tí mẹ́nu ẹ̀jẹ̀ Jésù, yóò wá bá wòlíì obìnrin. Ọmọ mọ́ ń gbọ́.
Ṣé ẹ mọ̀ pé ó lójú wòlíì? Wòlíì mi Ọlọ́run ò pé.
Òun ló pe rẹ̀.
Òun ló pera ẹ̀.
Sọ́nà máa ń pè èèyàn.
Ọlọ́run máa ń pè èèyàn.
Bó lè yóò ṣe wá mọ̀kọ́ náà ni?
Ìrìn àjò èèyàn lè yàtọ̀.
Ṣùgbọ́n kíní kan máa ń yà mí lẹ́nu tí ò yé mi lórí ọ̀rọ̀ yìí. Ṣé Ọlọ́run mọ sọ́nà máa bá èèyàn sọ̀rọ̀ àbí áńgẹ́lì àbẹ́mí mímọ́? Torí tá a bá ní Ọlọ́run bá èèyàn sọ̀rọ̀ nínú Bíbélì, èmi gbọ́ dáadáa. Nígbà tí Mósè gbóhùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ó ní máa wí.
Ṣùgbọ́n gbogbo lẹ̀mí o.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ́yìn ó sì wá gbóhùn Ọlọ́run tí gbogbo nǹkan
Ìgbóhùn. Bá a ṣe ń ṣọ́nà 30 ìṣẹ́jú yìí, ìgbóhùn ni.
Ìgbóhùn ni.
Ìgbóhùn.
Sọ́lọ́run ni wá ń sọ àbí ẹ̀mí mímọ́? Àbí ẹ mọ̀ pé gbà mí máa wà tó yẹ pé
Ẹ̀mí Ọlọ́run náà jẹ́ ohun tá a kò lè rí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì mi wà tó yẹ pé fọ́bà babaláwo ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà dáadáa débi pé gbogbo àwọn iṣẹ́ babaláwo sì kù lọ́wọ́ wọn. Wọ́n wà dáadáa màmá. Ọ̀dà ẹ má jẹun pọ́n yín ní fún.
Bí Exclusive Spa and Beauty Home ti gbóná ara yọ gbọ́rọ́gẹ́jígẹ̀, iléeṣẹ́ tó ń ṣojúlóge, dirun gẹrun, ṣètọ́jú ara ti gbéra pábálẹ̀ ká pẹ̀lú gbogbo àǹfààní lọ́lọ́kan òjọ̀kan. Bóyá o fẹ́ dirun gẹrun, ra irun lóríṣiríṣi, tàbí o fẹ́ ṣe ojúlóge make-up, ṣe èékánná ọwọ́ àti tẹsẹ̀, tàbí ẹ nílò láti ra àwọn ohun tí a fi ń ṣe ojú àti ara lóge lóníranran, all kinds of makeup products, tàbí ẹ fẹ́ kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wá bá yín ṣe ìtọ́jú àwọ̀ ara yín, kí gbogbo ẹran ara, iṣan ara, ríkèríkè ara tó ti dà jọ̀lọ̀jọ̀lọ̀ di bọ̀lọ̀bọ̀lọ̀ ṣe lọ̀ìlọ̀ yóò máa gba ìtọ́jú tó péye lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ body therapist. Gbogbo oúnjẹ fẹ́ gbégbà wo bọ̀. Ìwọ kàn sí Bí Exclusive Spa and Beauty Home tó wà ní kìlómítà 2 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Road, Olówú bus stop, ní ìdojúkọ GB Ọ̀tà ọ̀nà Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, tàbí kẹ́ ẹ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07035230717 tàbí 08022982773. Tara ṣàṣà wá jẹ́ adùn ìrírí tí ò láfiwé ní Bí Exclusive.
Mo ti gbìyànjú, mo ti lọ nílànà ṣẹ̀ṣe èèyàn, àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo dẹ̀ máa ń ṣàlàyé wípé kì í ṣe gbogbo ẹ̀dá, kì í ṣe gbogbo èèyàn ní iṣẹ́ oògùn ṣíṣe bá lára mu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, mo fẹ́ lè sọ pé 95% àwọn èèyàn ní oògùn ṣíṣe, oògùn dúdú kò bá lára mu, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, tọ́pọ̀lọpọ̀ ń pè mí láti orílẹ̀-èdè Australia, táwọn èèyàn ń pè mí láti United Kingdom, káàkiri gbogbo diaspora tó fi dé orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àsìkò míì á máa wà tó jẹ́ wípé kì í ṣoògùn ló ṣe kó tó rí àánú. Kò dìgbà tí ọba lọ tó rúbọ kan, torí ìgbà míì á máa wà gan, babaláwo tí ń ṣoògùn fún èèyàn gbà míì, òun gan ò rí ìnárídìí ara ẹ̀. Babaláwo ó ṣoògùn fún ọ, òun gangan fúnra ẹ̀ ó ní ìṣòro lábẹ́nú. Lóòótọ́ kò sẹ́dá kankan tí ò ní ṣòro. Ìṣòro Ọlọ́run ti dá mẹ́dà, ẹ̀dá ló ní láti níṣòro. Mo wá ń ṣàfihàn ìyàwó wòlíì kan. Mi ò ní tipátipá kẹ́ ẹ nígbàgbọ́ nínú wọn o. Mi ò sọ pé tipátipá kẹ́ ẹ nígbàgbọ́ nínú ìyàwó wòlíì yìí, ṣùgbọ́n ẹni tí májẹ̀mú ìyàwó wòlíì bá bá májẹ̀mú rẹ̀ mu, ó lè fẹ́ràn ìyá yìí. Ṣùgbọ́n ẹni tí májẹ̀mú rí ọ̀bà bá májẹ̀mú ìyá yìí mu, ó lè má fẹ́ràn ìyá yìí. Màmá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ mọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹlòmíì ọmọ gbọ́rọ̀ tí mò ń sọ, á máa wò wípé ẹni tó gbé àwọn oníṣẹ̀ṣe wá sórí ètò, ǹjẹ́ òun náà kọ́ ló tún gbé àwọn Celestial Church wá? Wọ́n á wò wípé ṣé mi ò ti dàbí ṣekúṣẹyẹ báyìí? Irọ́. Ẹlòmíì wà màmá, tẹ́ ẹ bá gbàdúrà fún, àdúrà rẹ̀ kò sí lọ́dọ̀ yín. Ṣe nígbàgbọ́ bẹ́ẹ̀? Ọlọ́run ọ̀ràn sí yín, ọ̀ràn yín sí. Ṣe gbà bẹ́ẹ̀? Àwọn kan sì wà débi pé wọ́n á kàn fojú di yín lásán ni. Wọ́n á ní ìyá àwo, ìyá wòlíì wo, ní táwọn ti try Celestial, kódà ṣẹlẹ̀ táwọn ti lọ láyé yìí, Ọlọ́run ọba lọ́mọ, àwọn ti lọ ṣẹlẹ̀ ní kinní kan, àwọn ti lọ ọmọ ẹ̀kọ́, àwọn ò rí ọ̀nà àbáyọ sí ìṣòro ayé àwọn. Ṣùgbọ́n ṣeé ṣe ńgbà míì kẹ́ ó lè jẹ́ wípé ìṣòro ayé ẹlòmíì, ó lè jẹ́ pé àtẹnu ọmọ kékeré gan ni ó ti jáde tàbí àtẹnu irú yín báyìí. Torí ìdí èyí mo fi ṣàlàyé fún gbogbo àwọn èèyàn wípé ìṣòro olúkálùkù, ẹni tí ó tán ìṣòro rẹ, ó lè jẹ́ wípé orúkọ Jésù ni ó tán. Ẹlòmíì sì rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó, ìwọ̀nba péréte nínú wọn ló nígbàgbọ́ nínú Jésù. Nǹkan nígbàgbọ́ jù ni ẹ̀sìn àbáláyé, tó sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan mọ̀ nínú ara rẹ̀ wípé bóun bá ṣoògùn kò ní ṣiṣẹ́. So why are you wasting your time? Torí ẹ̀ nínú ìrìnkèrindò mi láyé, mo tún wá wò pé ẹ jẹ́ ká tó dá ilé ìwò. Ẹni tí oògùn ṣiṣẹ́ ọba ṣiṣẹ́ lára ẹ̀, tí ètùtù ò ṣiṣẹ́ lára ẹ̀, tí iṣẹ́ àfá ò ṣiṣẹ́ lára ẹ̀, orúkọ Jésù gbọ́dọ̀ ṣiṣẹ́ lára ẹ̀. Ìwọ tó bá wá jẹ́ wípé inú mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákọ̀ ìkan kò ṣiṣẹ́ lára rẹ̀, bóyá kó yá padà sọ́run. Ìwọ tádùá ò ṣiṣẹ́ lára ẹ̀, tí oògùn ò ṣiṣẹ́ lára ẹ̀, tí ètò sẹ̀lẹ̀, tí ètò kérúbìlà Séráfù, ọ̀rọ̀ church ò ṣiṣẹ́ lára ẹ̀, ọ̀rọ̀ mùsùlùmí ò ṣiṣẹ́ lára ẹ̀, yá padà síbi tó ti wá. Torí ìdí èyí, màmá, tẹ́ ẹ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn Celestial Church wà káàkiri, Ọ̀pọ̀ káàkiri, inú mi dùn.
Pọ̀ káàkiri.
Ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ ẹ fọ̀rọ̀ sábí ahọ́n, mi ò tú àṣírí Celestial, mi ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ fọ̀rọ̀ sábí ahọ́n, mi ò tú àṣírí anybody. Màmá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó nígbàgbọ́ wípé orúkọ Jésù ò lè ṣiṣẹ́. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Yóò ti níbi tí wọ́n ti bá dé. Màmá, Haúsá máa ń béèrè pé sóṣìọ́rí. Ẹnìkan pè mí, ó ní wòlíì Celestial kan gba ìyá láyé owó lọ́wọ́ òun. Mo wá ngbà tó sọ̀rọ̀ yẹn fún mi, mi ì ní dákọ kò dárúkọ ẹni yẹn fún mi. Mo wá wò pé ó ṣeé ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lè má ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Màmá, ẹ gbàdúrà fún yẹn, mo rí ẹni yẹn ọ̀dà orúkọ ẹ̀, ẹ dẹ̀ dárúkọ ẹni yẹn fún un. Káàtì ẹ̀ wàá wò wípé ó ṣeé ṣe wípé ó lè ṣẹlẹ̀ nínú ìjọ aláṣọ funfun, wípé ìjọ aláṣọ funfun máa ń rí iná, wọ́n máa ń rí iná sí yẹn tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Màmá, ìgbà míì àmọ́ wà ńgbà míì tó jẹ́ wípé èèyàn máa ń rí iná sí yẹn tí ò ní sí solution. Mo parọ́ màmá? Ǹjẹ́ tẹ́ bá wá gba pa àbí wò màmá dáadáa, ǹjẹ́ só ṣeé ṣe kẹ́ ẹ gbàdúrà fún yẹn kí solution sì wà? Ẹ má fọ́ gbóyà, ẹ má fọ́ gbàyà o.
Ó ṣeé ṣe.
Torí Ọlọ́run ọba ní máa mú kí solution wà nínú ayé ẹ̀dá.
Ó ṣeé ṣe.
Lọ́nà wo?
Ẹ ṣe sà. Ọ̀nà tó pọ̀ tó fi ṣeé ṣe ni wípé ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ lórúkọ Jésù. Àmọ́ orúkọ Jésù, ó nílé orúkọ Jésù, orúkọ tá a fún gbogbo ènìyàn ni. Ó ní ní orúkọ Jésù kí gbogbo orúkọ kó máa wólẹ̀. Ó nílé Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọbẹ̀ ó sì yè. Lóòótọ́ kì í ṣe ọjọ́ kan ni ogun yẹn máa gbàṣẹ.
Ẹ ṣùgbọ́n màmá, ẹ má jẹ́ ká trace ẹ bẹ́yìn ṣe ń trace ẹ o. Torí tẹ bá sọ̀rọ̀ ẹ lójú ọba Solomon, á ní irọ́ lẹ̀ ń pa. Torí ọba Solomon tẹ̀ ń wo yẹn mọ́ lọ interview rẹ̀ níbi ìjẹta. Ó lóun ò nígbàgbọ́ nínú Jésù. Mo wá béèrè pé kí ló tó fi nígbàgbọ́, ó lóun ò rí Jésù rí.
Ṣé ẹ dẹ̀ wá mọ̀ pé lórúkọ Jésù ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìdìde? Lórúkọ Jésù ojú òní tì wá. Orúkọ Jésù ń ṣiṣẹ́ o. Ó ń ṣiṣẹ́. Ọlọ́run dá ewé àti egbò fún lílò.
Ṣé ẹ nígbàgbọ́ nínú ẹ? Ẹ má parọ́.
Kò sí
Ọ̀rọ̀ ti di màmá, ọ̀rọ̀ ti di ká má fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n.
kò sí ìránṣẹ́ Ọlọ́run tí ò gbọdọ̀ máa lò.
Lọ́nà wo?
Ẹ orú idà báyìí wọ́n ń ja ni. Iṣẹ́ pọ̀ tí èèyàn lè lò mọ́ṣẹ́ tó dẹ̀ jẹ́ pé èèyàn á porúkọ Jésù á dẹ̀ dáhùn.
Ẹ wá farabalẹ̀ màmá. Ẹ rí wípé mo ti lọ àwọn ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ kan rí tán ní àwọn ò ní gbàgbọ́ nínú ewé o, àwọn ò ní gbàgbọ́ nínú egbò o, gbogbo nǹkan táwọn ń ṣe mímọ́ mímọ́ ni o. Ǹjẹ́ gbogbo Celestial nígbàgbọ́ nínú ewé àtẹ̀gbò? Ẹ já sòótọ́ ọ̀rọ̀ o.
Ẹ orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sí. Bá a ṣe nírìn àjò wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Olúwa kó gbà fún wa.
Ibi tí mo sọ pé ẹ gbọ́dọ̀ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n nù.
Olúwa kó gbà fún wa. Àmọ́ èmi mọ̀, èmi wòlíì ẹ̀mí lọ́lọ́run mọ̀ pé orúkọ wà tó jẹ́ Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ń tú, ó dẹ̀ ń wòsàn, ó dẹ̀ ń gbà.
Ah, ibi tí mo wá fẹ́ lọ gan-an nù. A máa ń sọ̀rọ̀ kan, màmá ẹ má bínú o, mi ò pọ́n yín lọ́fun o, ṣùgbọ́n máa pọ́ díẹ̀ nú ọ̀fun yín. Tẹ́ bá wò dáadáa, a máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kò gbóná, kò tutù, Á pọ̀ jáde, Bíbélì ló sọ.
A ó pọ̀ jáde.
Ṣùgbọ́n màmá, tẹ́ ẹ bá wà wò dáadáa, ẹ jẹ́ ká lọ bí tọ́rọ̀ ń lọ, ẹ jẹ́ ká lọ. Ìṣẹ̀ṣẹ̀ wà nù ṣẹ̀ṣẹ̀lẹ̀ àbí kò sí mbẹ̀? Torí tá a bá ti já ewé, tá a bá ti já egbò, ó ní í ṣe pẹ̀lú ṣẹ̀ṣẹ̀.
Lórúkọ Jésù àní jẹ́.
Ẹ má fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n, gbogbo àgbáyé fẹ́ gbọ́ yín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
Ìrìn àjò wa ò ní mú wa ṣubú.
Àmín.
Ọlọ́run láàrin yẹn yé.
Inú mi dùn pé ẹ̀yin gẹ́gẹ́ sọ pé Ọlọ́run láàrin yẹn yé, ṣùgbọ́n tá a bá wá wò ń gbà míì lápá abì kan, tẹ́ ẹ bá ṣe nǹkan kan tí kinní yìí ọ̀fẹ́ gbéra, ṣé ewé àtegbò lè gbé? Ẹ má jà á parọ́, ká nà tán.
A lè fi àwẹ̀ àti àdúrà sí.
Ṣùgbọ́n ewé àtegbò náà lè join díẹ̀. Ẹ ti dáko ewé.
Ojú òní tiwa.
Àṣẹ, àṣẹ, àmín.
Ìjì òní jà wá.
Àmín, àṣẹ.
Ọ̀tá òdẹ ní yọ.
Àmín, àṣẹ.
Bí oníkálukú ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpè tèmi gbàgbọ́ lèmi lò. Ìpè táwọn míì gbàgbọ́ ni wọ́n ń lò. Àmọ́ ní kì í ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa Olúwa ní ó wọ ìjọba Ọlọ́run.
Ṣé ìjọba Ọlọ́run wà?
Ìjọba Ọlọ́run wà.
Tẹ́ bá sọ lójú ọba Sólómọ́nì yóò ní kò sí.
Ìjọba Ọlọ́run wà. Ṣé ẹ mọ̀ pé ìran tá à ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni? A ríran jura lọ.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ gbọ́ etí ẹ̀mí jura lọ. Etí ẹ̀mí wà. Etí tá a kàn níyì a fi ń gbọ́ pé wọ́n ń pè ẹ́, wọ́n ń pè mí ni. Àmọ́ etí kan wà, inú ló wà. Etí ẹ̀mí ni. Kì í ṣe gbogbo èèyàn ló ní. Kì í dẹ̀ ṣe gbogbo ìránṣẹ́ ló ń gbọ́. Nínú ọmọ Jésè, arán Dáfídì. Gbogbo ọmọ Jésè, nígbà tí Sámúẹ́lì gbé òróró lọ́wọ́, Jésè ní káwọn ọmọ òun kó rìn níwájú Dáfídì, níwájú ìtí ṣe Sámúẹ́lì. Ó ní ẹni àmì òróró ni wọ́n, ṣùgbọ́n èmi kò yàn wọ́n. Ẹni àmì òróró ni wọ́n, ṣùgbọ́n èmi kò yàn wọ́n. Ó wá béèrè pé èwo ló kù nínú ọmọ rẹ̀? Ó ló kù ìkan darandaran. Bí darandaran bá padà wá jọba, kò sóhun tórúkọ Olúwa ò lè ṣe.
Màmá ẹni Màmá, ẹni àmì òróró ni àwọn
Olúwa ò lè ṣe. làwọn ẹ̀gbọ́n rẹ̀.
Ẹni àmì òróró làwọn ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni babaláwo?
Ẹni àmì òróró ni wọ́n.
Sẹ́ni èpè ní babaláwo.
Ẹni àmì òróró ni wọ́n. Ẹlòmíì, Olúwa lè lò wọ́n nípasẹ̀ ọ̀nà ìṣẹ̀ṣe.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyá yìí, àwọn nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ni.
Ọlọ́run lè lò wọ́n. Àwa yìí Mùsùlùmí lèmi. Olúwa ló lò mí sínú ìjọ mímọ́. A mú mi rí ọ̀ṣọ́fà, a dẹ̀ mú mi rí ohun tó fi hàn mí. Kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ẹni tó lọ́lọ́run pè òun síbi tó pè, òun ló mọ nǹkan tó rí kó tó kí Ọlọ́run tó mú lọ síbi tó mú lọ.
Ẹni tó di oyún mọ́ nínú.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wò dáadáa, wọ́n dé asin, wọ́n dé 10 years.
Bẹ́ẹ̀ ni.
Asin wọ́n dé 9 years nínú. Ẹ máa gbọ́, ṣé Celestial lè mú iṣẹ́ yẹn kúrò láì fi ewé àtegbò mọ́?
Bí Olúwa ti ń bẹ.
Ẹ dé sòrò màmá, ṣé ṣe pàǹṣẹ fíìmù?
A dẹ̀ ṣe fíìmù.
Gbogbo àgbáyé dẹ̀ fẹ́ mọ́ gbọ́ wa.
A dẹ̀ ṣe fíìmù.
Ọ̀dà, ẹ jẹ́ ká gba pabí wò. Ṣé ẹ dá àwọn nǹkan tó bá ń wò ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n ti ẹ̀ ní láìkí yín rárá, torí wípé wọ́n ti gbá wọn débi pé wọ́n ti gbá wọn débi pé Wọ́n ti ẹ̀ gbá wọn ní àwọn sẹ̀lẹ̀ kan gbá wọn, àwọn kérúbù náà ṣẹlẹ̀, àwọn pàrọ̀ tí ẹ̀ nígbàgbọ́ lọ pásítọ̀.
pé kí náà ń lò.
Mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ ṣètò yìí láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ẹ ká tiẹ̀ fi ṣàlàyé nǹkan kan tí ń ṣẹlẹ̀ pé ǹjẹ́ ṣé ìṣẹ̀ṣe wọnú ìjọ àbí ìṣẹ̀ṣe ò sí nínú ìjọ. Màmá, ṣé ìgbàgbé pé ìṣẹ̀ṣe làgbà àbí Jésù làgbà?
Ọlọ́run lórí ọ̀fẹ́ yẹn yé.
Màmá, ẹ má fọ̀rọ̀ sábẹ́ ahọ́n. Inú ìṣẹ̀ṣe náà bí yín sí.
Ṣe rí ìrìn àjò tẹ́mi wà lọ́wọ́lọ́wọ́ Lówùúrọ̀ yìí.
Inú ìṣẹ̀ṣe náà bí yín sí. Ẹ bẹ́ẹ̀ ni, inú ṣùgbọ́n inú ìṣẹ̀ṣe Màmá, ń bọ́ náà bí yín sí?
Di wákàtí.
Mùsùlùmí.
Mùsùlùmí náà.
Ẹ farabalẹ̀. Bàbá tó bí yín, kí ni iṣẹ́ rẹ̀?
Mùsùlùmí ni.
Bàbá tó bí bàbá yín, kí ni iṣẹ́ wọn? Hallelujah. Ẹ farabalẹ̀ mọ̀ wọn. Tẹ bá wá wò dáadáa nínú ìdílé yín, ẹ máa ní nǹkan kan tẹ́ ń bọ láyé àtijọ́.
Kò sí ìdílé tí ò sí.
Kò sí ìdílé tí ò sí àbí? Now, tẹ́nìkan bá wá jíṣẹ́ fún yín pé kẹ́ lọ bọ̀ ògùn lé yín, ṣé ẹ bọ́ àbẹ́ ẹ̀ ní bọ́?
Èèyàn ò ní bọ́ o.
Lọ́nà wo màmá? Àwọn èèyàn máa ń wò wá.
Ègbé lẹni tá a kò fi rán tó ń jẹ.
Sọ pé wọn àfi rán yín.
A ti gba orúkọ kan ju orúkọ kan lọ.
Ẹ farabalẹ̀ màmá, mi ì ní gbàṣẹ. Àdíṣe nǹkan tẹ̀ ń bá wa sọ ń sìn ní wípé Jésù ti wà kí ìṣẹ̀ṣe tó wà.
Ohun tèmi gbọ́njúmọ́ ni wípé orúkọ kan ju orúkọ kan lọ.
Rárá, mùsùlùmí lẹgbẹ́júbá. Gbogbo àgbáyé ń gbọ́ wa, mùsùlùmí lẹgbẹ́júbá.
Lórúkọ Jésù àní jẹ̀bi.
A sọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ jẹ̀bi là ń sọ, à ń sọ̀rọ̀ àlàyé ni. Torí mo mọ̀ wípé ẹ̀yin náà gbóná, ẹ jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run dáadáa.
Orí ọ̀fẹ́ ni.
Ẹ mọ̀ orí ọ̀fẹ́ lẹ́rí gbà. Ṣùgbọ́n tẹ bá wà wò látòkè délẹ̀, ẹni tán di oyún mọ́ nínú tí ì sì ṣe Jésù ló dé mọ́ nínú. Torí tẹ bá wo ọba Sólómọ́nì, ọba Sólómọ́nì sọ̀rọ̀ kan, ó ní Ọlọ́run tí ń bẹnu Bíbélì ọmọ ń parọ́, ọ̀dẹ̀ parọ́. Torí èmi náà proof rẹ̀, èmi náà proof rẹ̀ láti gbà tó sọ Ọlọ́run tó wà nínú Kùránì ọmọ parọ́. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ayérayé táwọn olùkè kì í parọ́. Mo wá ní ọ̀nà wo ni Ọlọ́run ní Bíbélì mọ́ gbà parọ́? Ó ní Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ bá àwọn oníṣẹ́ òkùnkùn, Kẹgbẹ́ pọ̀.
Jókòó pọ̀. A gbọ́dọ̀ bá àwọn aláyídáyidá.
Ó ní ká má bá wọn. Ó ní ajẹ́ wípé Ọlọ́run yẹn ń parọ́. Ó ní Ọlọ́run tó wá wà lókè yìí, ó ní kò yẹ kó rọ òjò sílé àwọn àjẹ́, kò yẹ kó rọ òjò sílé àwọn ẹlẹ́mìí òkùnkùn. Àárín Kìrìsìtẹ́nì nìkan àtàwọn tó ń ṣe mùsùlùmí nìkan tó ń ṣe ẹbọ nìkan ló yẹ kó rọ òjò sí.
Ẹ ṣe sà, Bíbélì pé ó ní ó lọ́ra láti bínú, ó pọ̀ ní àánú.
Ẹ má jẹ́ tí a jẹ́ tí àkọ́kọ́ fi ọ̀rọ̀ lọ́ra lẹ̀. Màmá, tẹ́ bá wà wò dáadáa, ogun máa ń ṣẹ́ ní Celestial.
Dáadáa.
Ṣùgbọ́n tẹ́ bá wò, ǹjẹ́ ṣé àwọn wòlíì Celestial ò fẹ́ràn owó?
Ha, ojú ò ní tì wá o.
Owó, màmá, ẹ pè kí gbogbo èèyàn gbọ́, owó.
Ojú ò ní tì wá.
Mo gbọ́ àṣẹ àmì.
Ojú ò ní tì.
Àṣẹ àmì.
Ṣe rí àárín yẹn, àwọn ló mọ nǹkan tán wá débẹ̀ tí owó tán gbà fi yọ, tí wọ́n fi gba owó.
Ṣùgbọ́n tẹ́ bá wà wò dáadáa, mi ò pọ̀ yín lọ fún o, ṣùgbọ́n tẹ́ bá wà wò dáadáa káàkiri gbogbo àgbáyé náà dẹ̀ máa wò wá o. Ẹ má wàá tijú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Tẹ́ bá wà wò nígbà míì, ǹjẹ́ ṣé iṣẹ́ ìyanu kan ti ti ọwọ́ yín ṣẹlẹ̀ rí? Ṣé ẹ̀yin náà máa di, ẹ̀yin náà máa gbé arọ dìde? Torí èmi mọ̀ pé pásítọ̀ tí ó gbé arọ dìde á jẹ́ fọ́mọ babaláwo.
Iṣẹ́ ìyanu pọ̀ o.
Ṣé ẹ ti gbé arọ dìde rí?
Bá àti ìgbé arọ dìde Àti òkú ti débí tọ́lù àti jì.
Afọ́jú ńkọ́? Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ màmá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jà sí fíìmù.
A ṣe fíìmù.
Ṣé kì í ṣe pé ṣé ìṣe ẹ dúró?
Wọ́n lórúkọ, wọ́n dẹ̀ mọ̀ wọ́n. Wọ́n lórúkọ, wọ́n dẹ̀ mọ̀ wọ́n.
Ṣé èsè tó yà ìmákò lójókòó síwájú mi?
Kì í ṣe.
Kì í ṣe fíìmù là ń ṣe. Kì í ṣe fíìmù là ń ṣe.
Prophetess ẹ̀mí lọ́lọ́run ló jókòó síwájú yín.
Òkú ẹ jí ní chọ́ọ̀chì.
Òkú ti débírí tó jí dìde.
Ẹ dẹ̀ rí òkú ẹ̀ sá lọ.
Tí wọ́n ti gbàgbọ́ pé eléyìí ó máa kú síbí.
Màmá, ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín.
Ó kú débí ni wọ́n gbé débí sà.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó sú mi bí àwọn àkókò kan, èmi kò ní gbàgbọ́ nínú wọn mọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn gẹ́gẹ́ bá wò
Ṣé ẹ rí fún ìlàkọjá tiyín ni?
Ẹ ti mọ gbọ́ rí, ẹ ti mọ gbọ́ oríṣiríṣi àwọn ìlàkọjá rí nípa àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Débi pé tẹ́yìn gẹ́gẹ́ bá wò gan, ẹ kàn lè sọ̀rọ̀ ni ẹ mẹ́rí.
Kò sí ẹni tí ò gbọ́dọ̀ làkọjá. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ làkọjá.
Ẹ wá ní òkú ẹ jí ní church.
Olúwa ló jí, kì í ṣe èèyàn.
Kò tí ì kú tán ni.
Ẹ là á. Wọ́n ti sọ ìrètí nù.
Kì í ṣe pé tí ì sìn.
Wọ́n ti sọ rárá o.
Kì í ṣe pé sàárè ló gbé débì.
Wọ́n ti rárá.
Wọ́n ti ẹ̀ ń bá àmú ẹ̀.
Wọ́n ti gbé débi tí gbogbo èèyàn ti sunkún pé kò sí ìrètí mọ́.
Agbára wo lẹ wá lò?
Kò sí agbára kan tá a gbọ́. Ó ní bí n bá fẹ́ rìnrìn àjò, màá ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Màmá, ẹ wo.
Nǹkan kan náà la máa já mọ́ nǹkan kan.
Bí tí mò ń lọ gan-an nu, a jẹ́ pé fọ́ọ̀mà babaláwo ni.
Kì í ṣe pé ewé ò sí, ẹni sùúrù, ẹni sùúrù, ewé ò sí fún babaláwo nìkan.
Bí tí mò ń lọ, màmá, ẹ ṣe ń là ń fún mi ni.
Ewé ò sí fún babaláwo nìkan. Idà tá a lò yìí, à ń já ni.
Ewé ni.
Ewé ni, à ń já ni. Iṣẹ́ pọ̀ téèyàn lè já.
Ẹ bá tiẹ̀ ti ń jẹ̀fọ́ gan. Ẹ bá tiẹ̀ ti ń jẹ̀fọ́.
Téèyàn bá ti ń lò. Rárá, ẹ̀yin ń ṣiṣẹ́ tiyín ni. Ẹ̀mí mímọ́ ló ń bè mí sọ̀rọ̀. Ó ní nǹkan Olúwa lè ní pé ká lọ já nǹkan báyìí, ká gbó fún èèyàn, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní gbogbo ohun tá a dá dáradára ni.
Bí tí mo lọ gan, màmá, àwọn wòlíì kan ọ̀gbà nǹkan tẹ́ ń sọ, àwọn kan ọ̀gbà gbọ́.
Gbogbo ohun tí Olúwa dá rárá, ṣé mọ̀ pé èmi mi ò kọ́ṣẹ́ Olúwa? Ẹ là á débẹ̀. Èmi mi ò kọ́ṣẹ́ Olúwa.
Ọlọ́run nìkan, màmá, ẹ̀mí mímọ́
Orí ọ̀fẹ́ lèmi rí gbà. Ìran mi kọ́kọ́ ò dẹ̀ débẹ̀ rí.
Mùsùlùmí ní.
Kò dẹ̀ sẹ́ni tó fún mi lákàǹtì. Ohun tólúwa bá dẹ̀ ti ní ká ṣe la máa ṣe.
Mùsùlùmí ní. Ǹjẹ́ sàkáǹtì wà nínú iṣẹ́ ìrànṣẹ́?
Ẹ ọ̀pọ̀lọpọ̀ á máa ní àkáǹtì.
Àwọn àkáǹtì wo?
Ẹ àwọn ló mọ bọ́n ṣe lè gbà á.
Màmá, ẹ mọ fọ̀rọ̀ lábẹ́ àwọn.
Rárá o, ibi tá a dé ìṣe bí Ọlọ́run rí ó rí wa.
Gbogbo yẹn fẹ́ gbọ́ wa.
Ẹlòmíì lè fẹ́ wá pè wá. Ohun tí mò ń gbọ́ nìyẹn pé àwọn kan máa gbọ́ tó máa fẹ́ béèrè pé bo lẹni yẹn wà. Ègbé lẹni tá a kò fi rán.
Màmá, tẹ bá wò ẹ sọ ìran fún ẹni tó wà níbí ní Amẹ́ríkà.
Ọlọ́run ni.
Màmá, ẹ farabalẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ rí iná sí ìyàn láti bíbáyìí sí ẹni tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ dẹ̀ sọ orúkọ ẹ̀.
Wòlíì ò gbọ́dọ̀ máa sọ pé èmi ni.
Màmá,
Ọlọ́run ló ń jẹ́ èmi ni.
In believe ṣe nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣèbí ẹ ó ti téèyàn méjì náà tí ẹ ti ní ká sọ́nà fún.
Bẹ́ẹ̀ ni.
Tólúwa dẹ̀ dárúkọ wọn.
Ẹ dúró, irú agbára tẹ́ ẹ̀ ní yẹn, ẹ dákun, ṣe lè gbọ́wọ́ ẹ̀mí náà kémi kan rà kí wọ́n máa fi jẹun, èmi ọkàn máa fi jẹun ní.
Fún àṣírí ni.
Agbára oúnjẹ ń tèmi o.
Àṣírí Ọlọ́run ni. Ó ní mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ ò dìgbà tá a bá kọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ ò dìgbà tí a bá súnmọ́ yàn ká tó rágbára gbà.
Ǹjẹ́ sí gbogbo èèyàn ni wàá máa ń ṣiṣẹ́ fún?
Àwọn kan wà wọn nígbàgbọ́ nù ẹ̀.
Kì í ṣe gbogbo èèyàn ló ń ṣe torí bíi ti báwo sà.
Àwọn kan mọ̀ wò pé ah, ṣẹlẹ̀ eré gbé wọ́n ti gbá wọn.
Àwọn tó pàdé ni.
Ibi tí mò ń lọ gan-an nu.
Àwọn tó pàdé ni.
Ibi tí mò ń lọ gan-an nu.
Àwọn kan wà, Olúwa máa ní ká gbowó iṣẹ́. Àwọn kan wà, Olúwa á ní ká ṣiṣẹ́ fún wọn, wọ́n wá gbégbá ọpẹ́. Ó wà dáadáa. Olúwa á ní ká ṣiṣẹ́ fáwọn ẹlòmíì, ká fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká fìṣọ́rù ràn wọ́n lọ́wọ́, iṣẹ́ tá a bá lè gbé kalẹ̀ ká gbé kalẹ̀, ká wá gbégbá ọpẹ́. Ẹlòmíì a kàn máa wò ó pé ó wọṣọ tó dáa ni, ogun ló wọṣọ lé. A kàn ń wò pé ó ní ni kò ní. Kì í ṣe gbogbo àwọn tó ń wò wá tó wà lókè òkun ló ra àánú gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kì í ṣe gbogbo wọn. Àwọn kan wà, ogun ìdílé wọn ti dá ìṣẹ̀dá wọn dúró. Ìṣẹ̀dá wọn ò bá wọn rìnrìn àjò, orí nìkan náà mú
Mo mọ̀ pé tò tí mò ń ṣe yìí, àwọn kan ó tún pè mí pé ká tuntun ṣe.
Ohun tí mò ń gbọ́ nìyẹn níwájú ọ̀rọ̀ Ọlọ́run. Amúmi rí pé àwọn kan máa bi yín léèrè.
Ọ pè mí.
Pé bo lẹni yẹn ti wá.
Níbo ló ti wá, Pé ká tún ṣe.
pé kí ló ń sọ. Olúwa dẹ̀ máa tàn mọ́lẹ̀ síbẹ̀. Àwọn kan wà lóòótọ́ wọ́n lè má gbàgbọ́ pé wòlíì wà, torí ọ̀pọ̀lọpọ̀ sà, ogun ilé ti bá lọ.
Ibi tí mò ń lọ gan.
Ẹlòmíì sà, wòlíì lè ṣiṣẹ́ fún kó má dáhùn, àáfàá lè ṣiṣẹ́ fún kó má dáhùn. Ó lè jẹ́ pé ẹlòmíì báyìí, ijọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní wọṣọ funfun nìkan, ogun ẹ̀ dẹ̀ máa ṣẹ́.
Màmá, ẹ fún wa níbi iṣẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ká tó lọ lórí ètò. Àwọn iṣẹ́ tẹ́sì fún wa ni pé ẹlòmíì wà kó lórí ọ̀fẹ́ àti lè pè yín.
Bẹ́ẹ̀ni.
Torí pé ẹlòmíì ò lórí ọ̀fẹ́ láti ti gbọ́ prógráàmù yín ni.
Bẹ́ẹ̀ni.
Màmá, kí ni àwọn nǹkan téèyàn lè máa ṣe tí ó máa mú kí gbogbo nǹkan máa tayọ fún yàn? Torí ẹ sọ̀rọ̀ aṣọ funfun sìn.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé aṣọ funfun ó túmọ̀ sí àlà.
Kì í ṣe pé kán rán ní gámẹ́ǹtì o.
Ká máa fi bora.
Kán kàn máa fi bora.
Kí ni iṣẹ́ aṣọ funfun?
Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dàbí ẹni tó ń lọ sí ọ̀nà oko tí ọ̀nà dí mọ́, tí ò mọ̀nà, ó máa ń ṣínà.
Ní aṣọ funfun nìkan.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé àwọn kan máa ń wọ̀ ọ́. Èmi wá rò pé àwọn babaláwo nìkan ní mọ́ aṣọ funfun ni.
Ìjọ mímọ́ yìí ó ní awọṣọ alààyè láàrin àwọn òkú.
Aṣọ alààyè òkú.
láàrin àwọn Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wá wò dáadáa, ẹ tún fún wa níṣẹ́ mi ìtàn tó lè lò.
Ẹ níwájú pẹpẹ méjèèje, ẹni tó bá tún jóbìnrin tó bá ń gbọ́ mi, kó yéé fi gbogbo ara sínú lẹ̀.
Ẹnu.
Sí orí lẹ̀.
Kí ló fà á? Kí ni iṣẹ́ yẹn?
Ẹlòmíín wà, ìṣẹ̀dá òun ṣe ìṣẹ̀dá oníhòòhò. Ẹlòmíín tó bá ń ṣírí lẹ̀, ohun rere míì lè máa fò dá. Ẹlòmíín tó bá dẹ̀ ná ìṣẹ̀dá ẹ̀, ohun rere míì á máa fò dá.
Tó bá fẹ́ ṣe irun kọ́mọ̀wulẹ̀ ná.
Ó máa ná.
Ẹ tún fún wa níṣẹ́ mi.
Ẹlòmíín máa ná ìṣẹ̀dá ẹ̀. Tẹlòmíín bá dẹ̀ ná ìṣẹ̀dá ẹ̀, á jẹ́ kó ohun rere máa dínkù.
Ẹ tún fún wa níṣẹ́ mi.
Ẹlòmíín wà, kì í ṣe gbogbo èèyàn ló ń wọ́ tó ló rìn nínú òjò.
Inú òjò.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá mọ́ umbrella lọ́wọ́ bóyá ó ṣe rìn.
Ẹlòmíín lórí ọ̀fẹ́ láti yà síbì kan fún wọn gbà díẹ̀. Kì í ṣe gbogbo ìṣẹ̀dá lòjò gbọ́dọ̀ pa wọlé ó dẹ̀ pa jáde bẹ́ẹ̀.
Màmá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà lónìí, wọ́n wà ní United, wọ́n wà káàkiri gbogbo diaspora àti lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé wọ́n ń la ogun kọjá.
Bẹ́ẹ̀ni.
Màmá, tá a bá wá wò ó, tẹ́ ẹ bá wá wò ó, ẹlòmíì ọmọ wò wípé ah, lẹ́yìn ìgbà tán ti gbá mi tán lárákùnrin tó gbé ìyàwó mi, ìyàwó lì wá.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tán wòlíì kan gbá mi tán níjọ kan, lẹ́yìn tó gbé wòlíì kan wá láti wá tó wá.
Àwọn gangan nìkan ní ìgbàgbọ́. Bí ènìyàn ò bá sọ nǹkan nù, kò lè rí nǹkan yẹn. Bí ènìyàn ò bá sọ nǹkan nù, Jésù náà sọ ní ìjẹ́ mo lè bá ìgbàgbọ́ láyé.
Èmi tiẹ̀ nígbà màmá sí gbàgbọ́ wà láyé.
Ìgbàgbọ́ wà o.
Ṣó lóòótọ́ wòlíì gan wà?
Ó dẹ̀ wà.
Torí èmi wò pé ṣé wòlíì wà tí ò ní fẹ́ràn owó.
Ohun tí Ọlọ́run bá mú orú wa ìjà gbangba, ọwọ́ Ọlọ́run kan ṣì wà. Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá ń gbọ́ ìlú òyìnbó ìlú òyìnbó, wọ́n rò bóyá gbogbo èèyàn lára tù níbẹ̀. Kì í ṣe gbogbo èèyàn lára tù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ń ṣiṣẹ́ bí erin, ó ń jẹ̀jẹ̀ ìrírí.
Kí wàá lọ fà á?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn àfọwọ́fà kùnsà.
Bíbó.
Ẹlòmíì báyìí ó ti rìnrìn àjò ogun kó tó lọ, ó ti lè ṣèlérí kó tó lọ.
Ẹja kọ́kọ́ mọ̀ là á.
Bẹ́ẹ̀ sà.
Ìrìn àjò ogun ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣèlérí ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Bó ló ṣe rìnrìn àjò ogun?
Ó méjèèjì pín síra ni. Méjèèjì yẹn á máa ṣiṣẹ́ pẹ̀lú àdúrà ni. Ẹlòmíì á lóun ṣiṣẹ́ lọ́dọ̀ wòlíì, àdúrà òun ò gbà. Òun pe babaláwo, àdúrà òun ò gbà. Lóòótọ́ lóòótọ́ ló ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, àmọ́ lóòótọ́ ó ti lè ṣe ẹni tí ò yẹ kó ṣẹ̀.
Màmá, ọ̀rọ̀ tẹ́ ń sọ, Bí ọba bẹ́ẹ̀ nìkan wí, ọmọ bẹ́ẹ̀ nìkan wí.
Bẹ́ẹ̀, ó wọnú ara lọ.
Mo gbádùn yín, mọ̀mọ́.
Ẹlòmíì á máa wò pé àwọn ti dọ́dọ̀ wòlíì kan, òun ti ṣe gbá kan níbì kan. Ẹlòmíì gan ló lóun ti dé Trinity, òun ò ráyè padà. Òun gangan ni kó mú gbàgbọ́ wá.
Kó yẹrẹ
Òun gangan ni kó yẹra ẹ̀ wò. Olórin kan ó ní ibi mo ti là kọjá tógun tì wọnú ayé mi lọ, ẹ̀mí mímọ́ labẹ̀ kọjá kó tún ayé mi ṣe. Tógun bá ń jẹ ẹlòmíì là máa rántí. Ẹlòmíì ti lè ṣẹni tí ò yẹ kó ṣẹ̀, kí ìyẹn wá máa lu àdàbí fún.
Ẹ mọ̀ kan tó yà mí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni sà.
Arákùnrin kan pè mí, ó ní látijọ́ tóun ti wọ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lóun ti lo 40 years ńbẹ̀, ó ní búlọ̀kù lásán ọ̀rà Nàìjíríà. Mo wá wò pé ó ní ọdún ìní ọdẹ, ó lóun wọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní 1980, ó ló ti lọ sí 44 years báyìí. Mo wá ní bàbá, ẹ kọ́lé sí Nàìjíríà ni? Ah, ó lọ kárí ọmọ. Ó ní bóun ṣe ń bọ́ sọ̀rọ̀, ó ní I'm 75 years old. Ó ní ìtìjú àti padà sílé lòun wá wà báyìí.
Torí pé kí nìdí sà? Orú ẹni yẹn kó má sọ̀rọ̀ ètí nù. Bíbélì, olórin kan kọrin kan, ó ní máa sọ̀rọ̀ etí nù lọ́jọ́ ìdánwò, máa gbàdúrà nígbà gbogbo. Kẹ́ni yẹn má sọ̀rọ̀ etí nù. Inú Genesis 15 yẹn, ó ní Olúwa, ó ní Abrahamu ní Olúwa, èmi ṣáà ń lọ láì lọ́mọ.
Tẹ bá wá wò ó, etí bá ṣe pé ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kọ́ mọ́ sọ̀rọ̀ ètí nù, ó ti sọ̀rọ̀ ètí nù.
Ó ti sọ̀rọ̀ etí nù.
Even family gan ti sọ̀rọ̀ ètí nù.
Kó má sọ̀rọ̀ etí nù. Nínú 17 yẹn, nínú Genesis 17 yẹn, Olúwa tún sọ fún Abrahamu, ó lóun ti máa dá ìlérí orílẹ̀-èdè púpọ̀.
Bí ọ̀nà
Bí Olúwa bá dá Abrahamu lóhùn, kí bàbá yẹn má sọ̀rọ̀ etí nù.
Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tó jáwo nápò.
Bẹ́ẹ̀ ni.
Táwọn advice kò kọ́ mọ́ ronú, tí ọ̀dẹ̀ sí owó tí ó fi dá padà, bàbá ìyá yóò ronú.
Kò dẹ̀ sí kankan tí Ọlọ́run kò lè ṣe.
Wàhálà yóò ronú.
Ṣé wá rí tí bàbá yẹn bá wá kú láì rí nǹkan kan ṣe, ó tún wá jẹ̀bi ọ̀nà méjì.
Kò lóun fẹ́ kú.
Kò lè kú.
Kò tẹ́ lóun fẹ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń ṣàlàyé rèé.
Àmọ́ kí solution lè dé.
Ṣé wá rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àwọn míì wà, ogun wọ́n ti gbé sínú polybag.
Wọ́n gbé rìnrìn àjò.
Ogun wà nílé, ogun wà nílé. Bàbá, ṣé wá wo ibi tí mo wá ń wò, àwọn kan ń pariwo oògùn.
Bẹ́ẹ̀ ni.
Oògùn, oògùn. Mo wá rí i pé 98% àwọn èèyàn lóògùn ọba ṣiṣẹ́, lóògùn òṣìṣẹ́ lára wọn.
Ọ̀pọ̀lọpọ̀ kò ṣiṣẹ́ lára wọn.
Ṣùgbọ́n sẹ́ẹ̀ mọ̀ pé ewé ń bẹ? Ṣe ní wà pé Egbò sì wà.
Ewé wà. Agbára Ọlọ́run dẹ̀ kú. Ṣé rí gbogbo ohun tá a bá já, orúkọ Ọlọ́run náà la máa
Ibi tí mò ń lọ gan-an nu. Màmá, irú àwọn ewé wo lẹ láìkì láti máa já?
A lè já ìdà ìjọ mímọ́.
Ìdájọ́ àtàwọn kan má àwọn kan ọ̀dà yóò dà bẹ́ẹ̀. Hallelujah fún gbogbo àwọn èèyàn tí bá gbọ́. Màmá, tẹ bá wà wò dáadáa, ǹjẹ́ ṣé ẹ lè fọwọ́ rẹ̀ sọ̀yà, ṣé ẹ lè fọwọ́ rẹ̀ gbáyà gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run wípé ẹ kì í ṣe 419?
Èmi nígbàgbọ́ pé kò sóhun tó bò níwájú Ọlọ́run.
Torí gbogbo àwọn èèyàn tí mo bá gbé wá.
Ṣé rí, tó bá jẹ́ pé a fi 419 sí, mọ́tò tẹ́ ẹ máa bá níbí òní ló ń kà. Àwa nígbàgbọ́ pé ilẹ̀ Olúwa kì í ṣú. A dẹ̀ nígbàgbọ́ pé ẹni tó bá sáré kánjú fa ògo, á kánjú ṣubú ni. Ẹni tí Ọlọ́run bá lò wá fún, tí ogun ẹ̀ bá ṣẹ́, á ṣe ohun téèyàn ò fọkàn sí nínú ayé èèyàn lọ.
Nǹkan tí mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ rèé o, ẹlòmíì á wà, yóò mọ ṣoògùn ṣoògùn ṣoògùn, yóò kàn mọ waste owó ara ẹ̀ ni.
Ẹlòmíì ìsàkókò ọmọdé kó máa ṣèpèsè fọmọdé, ogun ẹ̀ á dẹ̀ ṣẹ́.
Ọ̀tán.
Ẹlòmíì kó máa ṣe ìtọrẹ àánú fáwọn ìránṣẹ́ Ọlọ́run, ogun ẹ̀ á dẹ̀ ṣẹ́.
Ẹlòmíì wò kó òun lè ṣètọrẹ àánú fọ́nrán sí Ọlọ́run.
Ẹlòmíì kó dẹ̀ máa tọ́jú ìyá ẹ̀ lójoojúmọ́, lógun ẹ̀ fi máa ṣẹ́.
Ṣé wá níbẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, màmá?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan mọ̀ sọ wípé mo ti rẹ́nìkan tó pè mí rí láti London tí mo ṣàlàyé fún ẹjẹ́ àfi Jésù lọ́nìrò oníkágbẹ́bọ ni. Ó lóun láìkẹ́ ẹbọ, tàbí pé òun láìkẹ́ kéèyàn gbé tutù, kéèyàn pa akọ ewúrẹ́, kéèyàn pa sórí èṣù, kéèyàn mú ẹ̀jẹ̀ ẹyẹlé, kéèyàn fi bọ èṣù, kéèyàn mú alábàáhùn,
Ibi tí gbàgbọ́ ẹ lọ nìyẹn.
Ẹ lè sọ pé nǹkan tó ṣe ọ̀dà o.
Bẹ́ẹ̀ni, òun ló mọ ohun tó rí Nínú ìgbàgbọ́ tiẹ̀.
nínú ìgbàgbọ́ tiẹ̀. Nínú ọ̀rọ̀ tẹ́ sì ń sọ yìí, àwọn kan mọ̀ wò pé ah, ìyá yìí dẹ̀ ní ọpọlọ o, ọ̀tọ̀ ọ̀rọ̀ dẹ̀ ni ìyá yìí ń sọ o, àbí sàmùkò yọ wà.
Ẹlòmíì báyìí kì í tọ́jú ìyá ẹ̀, ó dẹ̀ ń wò mí. Ẹlòmíì kì í tọ́jú ìyá ẹ̀. Wòlíì tó bá dẹ̀ jíṣẹ́ fún yàn pé kéèyàn yẹra fún ìyá ẹ̀, wòlíì yẹn gangan lẹni bí.
Mo ti gbọ́ tán ti jíṣẹ́ ní pé kí ẹnì yẹn mọ̀ lọ lé mọ̀ pé àjẹ́ nìyẹn.
Ṣé ìyá yẹn ò ṣe pákó tó débi tó dé? Ọ̀pọ̀lọpọ̀ wa la kàn wò pé iṣẹ́ wòlíì, iṣẹ́ babaláwo, iṣẹ́ kinní kan. Ẹlòmíì tó bá ń tọ́jú ìyá ẹ̀, tó bá ti rántí pé ó jẹun láàárọ̀, tí ìyá ẹ̀ bá jẹun, ọ̀nà ẹ̀ máa là.
Lórí ọ̀rọ̀ ẹrù ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọn náà máa ń dirú ẹgbẹ́. Ǹjẹ́ ṣẹ̀ṣẹ̀lẹ̀ ló ní ẹrù ẹgbẹ́ àbí àwọn ẹ̀yọ́ lọ́sùn? Mo fẹ́ kẹ́ ẹ̀rù kẹ́ tó sọ o. Ṣé àwọn babaláwo àbáwọn ẹ̀yọ́ ọlọ́sùn àbí sẹ̀lẹ̀ ló ní ẹrù ẹgbẹ́?
Ọlọ́run máa mú wa, kọ́lọ́run tọ́ wa sọ́nà.
Ẹja fi bẹ́ẹ̀ ńlẹ̀ ká close ibẹ̀. Torí tẹ bá wà wò dáadáa, Àìrí jẹ, àìrí mu, àìsòwò lọ́wọ́ èèyàn lọ́pọ̀ lẹ́yìn ilé ayé tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, ah, màmá, ẹ jọ̀ọ́, ẹ fàdúrà ràn mí lọ́wọ́, nǹkan lọ déédéé. Màmá, tó ṣeé ṣe kí nǹkan lọ déédéé fáwọn èèyàn?
Ó ṣeé ṣe o.
Pẹ̀lú ẹ̀dùn alátẹnu yín ni.
Torí èmi gan ṣe program yẹn lórí Àdàbà 88.9 every Tuesday.
N fẹ́ ká ìpolówó rédíò, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A ti gbà A ti gbà fún ọ̀sẹ̀ 3 kí àyípadà rere kó dé bá orílẹ̀-èdè yìí.
Rédíò, ẹ jáfe rédíò lẹ̀.
Orílẹ̀-èdè máa gbàgbára ọ̀tun. Àwọn kò nígbàgbọ́ o, àmọ́ èmi nígbàgbọ́.
Ṣùgbọ́n mo ní èmi nígbàgbọ́ kinní kan wípé ó lójú ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà tẹ́ yìnbọn sí tìbọn ọ̀ràn, ẹ ti gbọ́ rí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà, páàgùn burúkú ń bẹ lára ẹlòmíì, débi wípé tẹ́ ẹ bá wo gbogbo màmá ara yín nìkan nìkan nígbàgbọ́ nù.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé ara ẹlòmíì gan lórí ọ̀tà, lórí pẹpẹ, ẹ gbọ́dọ̀ súnmọ́ ibi tó wà, ibi tẹ́ ẹlòmíì ò ti di ìfúnpá, ẹlòmíì ò di olóńdè tí ó di òka. Mo ti rí òka lọ́wọ́ ẹlòmíì rí tí ó dé sọ́wọ́. Màmá, tẹ́ bá wá wò lápá abẹ́wọn, kí lẹ̀yin gbẹ́kẹ̀lé tó jẹ́ màmá ẹ tó jẹ́ nǹkan? Ṣe mọ̀ pé wọ́n ní nǹkan tágbà fi ń jẹ̀kọ́ nígbà míì, Yorùbá mọ̀ sọ pé abẹ́ ewé
fáwọn kan.
Ẹ farabalẹ̀ màmá, nǹpọ̀ yín ní fún àwọn kan mọ̀ sọ pé nǹkan tágbà fi ń jẹ̀kọ́ nígbà míì, wọ́n á ní abẹ́ ewé ló wà. Ẹ jẹ́ ká wò ná, kí bó lẹ ṣe rí sí?
Bíbélì.
Ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wà wò bẹ́ẹ̀ ṣe gbọ́ rí sí yẹn, báwo lẹ ṣe wò sí ìhà tiyín?
Bẹ́ẹ̀ni.
Ní kẹ́ ẹ sọ pé ká tiẹ̀ sọ wípé
Ìtumọ̀ ẹ̀ ni pé Ọlọ́run ẹlòmíì, Ọlọ́run kọ́ ló pé, ikú ló pé.
Ibi tí mo lọ kọ́, nǹkan tí àgbà fi ń jẹ̀kọ́.
Fún tèmi o.
Màmá, ẹ jẹ́ n sọ̀rọ̀ tèmi tán. Gbogbo àgbáyé iṣẹ́ bẹ́ẹ̀ ń wò wá, èmi àti ìyàwó òlì rèé o. Kì í ṣe pé mò ń pọ̀ ya èní fún, ṣùgbọ́n mo fẹ́ yẹ kí àwọn èèyàn mọ̀ wípé oògùn a máa ṣiṣẹ́ fáwọn míì. Ètò ọ̀nà ìgbàgbọ́ pé Jésù ni mí, a máa ṣiṣẹ́ fẹ́ lòmíì. Ètò ọ̀nà mùsùlùmí, a máa ṣiṣẹ́ fẹ́ lòmíì. Ẹlòmíì sì rè kò nígbàgbọ́ nù kankan, kò nígbàgbọ́ nù Jésù, kò nígbàgbọ́ nù wòlíì, kò nígbàgbọ́ nù babaláwo, kò nígbàgbọ́ nù àfà. Ọwọ́ àbẹ́ tó yẹ pé naturally náà ọ̀dẹ̀ ń ṣe rere. Màmá, tẹ bá wà wò, ẹ ti gbọ́ rí wípé nǹkan tágbà fi ń jẹ̀kọ́, abẹ́ ewé ló wà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo fi ju ọ lọ, ọ ń bẹ lọ́wọ́ mi, n ní fi hàn ọ́. Ẹ ní nǹkan kan tẹ́ fi ju wòlíì ẹgbẹ́ yín lọ. Ẹ já wò, ẹ kàn ra sọ sí máìkì.
Kò sí kankan tá a fi jẹ ẹnikẹ́ni.
Ẹ bí ibo o, nǹkan tiẹ̀ sọ pé ẹ fẹ́ nà tán, ẹ fẹ́ nà tán.
Orú èmi báyìí, mi ò lè farawé ẹnikẹ́ni. Torí pé kí nìdí? Ìran mi ò ṣe rí.
Bí ibo.
Iṣẹ́ mi ò jogún ẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni.
Kì í ṣe pé màmá ló gbé jù lẹ̀.
Kì í ṣe pé bóyá ìyá àbí bàbá àbẹ̀bí àbẹ̀gbọ́n àbí ẹnìkan ṣe rí mo wá ṣe. Orí ọ̀fẹ́ ni. Kò wá sí nǹkan tẹ́nìkan fi ń jẹ nǹkan kan bí kò ṣe orí ọ̀fẹ́ lọ́dọ̀ tèmi.
Tẹ bá wò ní ìsìn, ká tiẹ̀ sọ pé Fúlàní kan ṣe èyíyà, ṣe ẹ wà ní disappear? Ẹnu ẹ farabalẹ̀ mọ̀mọ́ o. Fúlàní kan ṣe èyíyà lẹ́ẹ̀kan náà, tàbí kẹ̀kẹ́ mọ́ travel kọjá àárín gbogbo ẹ̀yin wòlíì, ẹ wá gbé bọ́ọ̀sì 80 passengers ojú ọ̀nà. Màmá, ẹ má mi rí o, bí ẹ ṣe mi rí lèmi náà mi o.
Bíbélì ti sọ, ó ní Olúwa ni olùpamọ́ wa.
Ibi tí Olúwa ló sọ Àpamọ́ wa. Èèyàn bá lo tákùlà
àti ìwọlé wa.
Èèyàn bá lo tákùlà, Olúwa ni olùpamọ́. Màmá, ẹ wá lọ nínú 80 passenger bọ́ọ̀sì, kò sí mọ́tò wà wájú, mọ́tò sí lẹ́yẹ kan rí táwọn Fúlàní kan da màálù da gba ojú ọ̀nà kọjá, mọ́tò yín ni ó sì tẹ̀lé màálù Fúlàní. Wọ́n mọ̀ pé èèyàn ò ní kú nu mọ́tò, dẹ́rẹ́bà gan ó disappear.
Ọ̀run ò ní fi wá sílẹ̀.
Ibi tí mo ń lọ, mo sọ pé kọ́run fi
Kò lè ṣẹlẹ̀ fáwa ni.
Tó bá wá ṣẹlẹ̀, màmá, No, àjàgbé mi rá, ẹ̀yin náà ẹ̀kọ́ màmá, àjàgbé mi rá.
Kò lè ṣẹlẹ̀. Kò tiẹ̀ lè gbé nǹkan kan rá.
Gbógun bá ń bọ̀ lẹ́yìn, àjàgbé mi rá o. Ẹ mọ̀ gbọ́ sọba sọ ló mọ̀ sọ pé tó bá le jù ọ kàṣẹ́ sókè, èrè lè yá. Ẹ ti gbọ́ rí màmá, tó bá wá ṣẹlẹ̀ gbà mí, mo mọ̀ pé ṣé Jésù ó ṣiṣẹ́ ń bẹ̀ wọn?
Bàbá, ṣe rí ẹjẹ́ kí Ṣe rí ẹjẹ́ ṣàṣírí
Àbí ti bílẹ̀? Bẹ́ẹ̀ mi nígbàgbọ́ pé kò sí pásítọ̀ tí ò fẹ́ ní nǹkan
Ṣe rí ẹjẹ́ ṣàṣírí kan fún yín? Ẹ̀yin ń ṣiṣẹ́ tiyín ni, àmọ́ àwa lè jóbìnrin pẹ̀lú orí ọ̀fẹ́. Kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀.
Màmá ò gbọ́ nǹkan tí mò ń sọ. Èmi ń ṣàlàyé ni wípé tó bá wá ṣẹlẹ̀, under probability, tó bá wá ṣẹlẹ̀, kí ni nǹkan tá a ṣe?
Kò lè ṣẹlẹ̀ sẹ́. Ẹ rí pé bẹ́ẹ̀ ṣe ń bi mí ní gbogbo ìgbà mò ń yí. Kò lè ṣẹlẹ̀.
Èmi mọ̀ pé kàn yí mi ni. Mo mọ̀ pé tó bá ṣẹlẹ̀, Ọlọ́run gbé ra.
Kò tiẹ̀ lè
Àjọ gbé ra, àjà tó gbé lìjà ni o.
Kò tiẹ̀ lè gbé nǹkan kan rá.
Ọ̀dà, tẹ bá wà wò ń gbà mí, mo ti rí àwọn wòlíì rí gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà láìkè èpè, Ẹ ti gbọ́dọ̀ máa ń ṣépè dáadáa. Mo mọ̀ pé Ọlọ́run ti gbé pè síṣẹ́, yóò ti gbà lẹ́nu irú ẹ̀yin báyìí, ẹ lè ṣépè mọ́. Ṣùgbọ́n tẹ́ bá wá wò ó nínú iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ìránṣẹ́, kí ni ìyàtọ̀ tó wà láàrin babaláwo àti ìránṣẹ́ Ọlọ́run àtàfà?
Ah.
Torí tẹ́ bá wò ó, àbíká sẹ́wélé.
Ẹja.
Ká sẹ́wélé bẹ̀rù, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, ìlàjì wọn babaláwo ni wọ́n. Mo ti lọ ọ̀dọ̀ wòlíì rí ní Nàìjíríà yìí tí mo ká igbó mọ́ lọ́wọ́ tí ń fà. Torí àwọn tó lè bá tẹ̀ gbọ̀ngàn ní igbó fífà, àwọn legalize ẹ̀ lamẹ́ríkà náà omi. Ṣùgbọ́n tẹ́ bá wà wò dáadáa, ǹjẹ́ ṣé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lè tọwọ́ yín ṣẹlẹ̀?
Ah, ó ń ṣẹlẹ̀ o. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn gbọ́dọ̀ máa post Bẹ́ẹ̀ ni.
síta.
Àmọ́ à ń yin Ọlọ́run.
Ẹ̀yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. À ń yin Ọlọ́run. A dẹ̀ ń gbé orúkọ Ọlọ́run ga. Kì í ṣe pé kéèyàn máa wá sórí afẹ́fẹ́ Ní mírèkù.
Ní kókó.
À ń yin Ọlọ́run, a dẹ̀ ń gbé Ọlọ́run ga.
Ìkànnì Yorùbá Dùn Online TV náà rèé tí gbogbo àwọn èèyàn ẹ̀bùn gbẹ̀mí àti ìyá mi wòlíì ẹ̀mí lọ́lọ́run bá a ṣe jọ ń fi ọ̀rọ̀ tá a fi jọ ń jomi toro ọ̀rọ̀, tá a fi jọ ń jomi toro ọ̀rọ̀. Èmi ò ṣàlàyé wípé agbára ò sí ní Celestial o. Mi ò dẹ̀ ṣàlàyé wípé agbára ò sí nínú ìjọ o, ṣùgbọ́n olúkálùkù ló ní nǹkan tó gbàgbọ́. Mo mọ̀ wípé ètò tí mo ṣe yìí, táwọn míì bá gbọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n á like ẹ̀. Táwọn míì bá dẹ̀ gbọ́, wọ́n á wò pé ẹ́ àjàgbémirá àfírá wọ́n á gbé kó ń bẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn kan fẹ́ràn ètò yìí, tó sì jẹ́ pé àwọn kò ní fẹ́ràn ẹ̀ rárá. Mọ̀mọ́, ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bá mi wò ná nínú pé kéèyàn máa rí na. Ṣé ẹ mo ti rí àwọn wòlíì kan tó sọ pé wọ́n máa ń sin ojú. Mo ti rí rí, ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí, ẹ ti gbọ́ rí.
sin ojú, Wọ́n á kàn rí iná ni, wọn ò lè rí solution.
Ẹ ti gbọ́ rí.
Agbọ́rí.
Torí mo rí babaláwo kan tó ń jẹ́ kó yé mi wípé àìmọye wòlíì tí mo wá sọ́dọ̀.
Ìyẹn àwọn.
Àwọn ó ní àìmọye tí wọ́n wá sọ́dọ̀ wọn. Wọ́n ń jẹ́ àṣejẹ lọ́jọ́ kan, mọ̀mọ́ ń kọ́ ẹ jẹ́ ń come out. Wọ́n ń jẹ́ àṣejẹ lọ́jọ́ kan. Torí àṣejẹ náà wà nù sẹ̀sẹ̀lẹ̀ àbíkọ́ sàṣejẹ mẹ́.
Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ti ṣe.
Wọ́n ń jẹ́ àṣejẹ lọ́jọ́ kan. Bí mo ṣe ń jẹ́ àṣejẹ yẹn, bí pé ká mú nǹkan kan ká papọ̀ mọ́ nǹkan kan, ìgbín mọ́ra wọn, asáǹjẹ́ pọ̀ wẹ̀ sáà ń lọ. Wòlíì kan bá dé, àbájọ náà bá jókòó náà bá ń jẹ àṣejẹ. Bàbá ẹ ń jẹ àṣejẹ ayẹta, oníkàrí ibẹ̀ ni ó jókòó sí. Mo àlè bu. Yóò ti níbi tí ìṣòro lè dé. Àǹdẹ̀ tá a bá tiẹ̀ tún wá wo kinní yìí gan, kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe kì í ṣẹ̀ṣẹ̀ o.
Ojú òní tí
àbẹ̀ṣẹ̀ ni kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ojú òní tí gbogbo wa.
Ojú òní tí àṣé kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Kòkòkò la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó. Kẹ́ ẹ subscribe síbẹ̀.
Kéèyàn ṣẹ̀ṣẹ̀ sí.
Ojú òní tí gbogbo wa.
Ojú òní tí àṣé kéèyàn ṣẹ̀ṣẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Ok, téèyàn bá bọ Ògún ṣẹ̀ṣẹ̀ ni.
Àárín yẹn mi ò lè dá.
Ṣùgbọ́n nígbàgbọ́ nù ẹ̀.
Mo nígbàgbọ́ nínú Ọlọ́run.
Màmá, ẹ má yí mi.
Ṣé ẹ mọ̀ pé ìlànà tèmi lèmi wà?
Ok, tí ok tó bá wá jíṣẹ́ fún yín pé bẹ́ẹ̀ sọ wà pé kẹ́ ẹ bọ òrìṣà ìdílé yín.
Kò lè yọ.
Wọ́n kàn jíṣẹ́ fún yín ni.
Kò lè yọ sí mi.
Kò lè yọ.
Bẹ́ẹ̀.
Ó mà lè yọ.
Kò lè yọ.
Ìkílẹ̀ ń bọ ní ìdílé yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èmi mọ, ṣé mọ̀ pé iṣẹ́ tiyín lẹ̀ ń ṣe, èmi mọ Ọlọ́run tèmi ń sìn débẹ̀ ni. Èmi mọ Ọlọ́run tèmi ń sìn débẹ̀ ni.
Kò lè yọ.
Kò lè yọ.
Tó bá wá yọ ńkọ́?
Kò lè yọ.
Ọkàn gbẹ̀nà ìburú yọ.
Kò lè gbọ̀nà ìburú kankan yọ.
Ṣé tó bá fẹ́ yọ lójú àlẹ́ ẹ̀dá padà ni?
Èèyàn ló mọ ibi tó ti rìnrìn àjò Ọlọ́run dé. Èèyàn ló dẹ̀ ti mọ ibi tó ti ṣèlérí dé nínú ọkàn ara ẹ̀. Ẹ̀ ń béèrè ìyàtọ̀ Mùsùlùmí. Ẹ bàbá àfà ọ̀tọ̀ọ̀tọ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ní ká sẹ́wélé rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì obìnrin. Tí wọn kì í ní ìdojúkọ.
Kò sí kí ìdojúkọ má wà.
Bí ọkùnrin.
Bí ọkọ.
Bí wòlíì.
Ó lè jẹ́ ìdojúkọ.
wòlíì ọkùnrin. Ara wòlíì ọkùnrin. Mo ti gbọ́ rí pé wòlíì ọkùnrin yóò gbéra láti ṣọ́ọ̀ṣì ẹ̀ pẹ̀lú agbára tí mẹ́nu ẹ̀jẹ̀ Jésù, yóò wá bá wòlíì obìnrin. Ọmọ mọ́ ń gbọ́.
Ṣé ẹ mọ̀ pé ó lójú wòlíì? Wòlíì mi Ọlọ́run ò pé.
Òun ló pe rẹ̀.
Òun ló pera ẹ̀.
Sọ́nà máa ń pè èèyàn.
Ọlọ́run máa ń pè èèyàn.
Bó lè yóò ṣe wá mọ̀kọ́ náà ni?
Ìrìn àjò èèyàn lè yàtọ̀.
Ṣùgbọ́n kíní kan máa ń yà mí lẹ́nu tí ò yé mi lórí ọ̀rọ̀ yìí. Ṣé Ọlọ́run mọ sọ́lọ́ mọ bá èèyàn sọ̀rọ̀ àbí áńgẹ́lì àbẹ́mí mímọ́? Torí tá bá ní Ọlọ́run bá èèyàn sọ̀rọ̀ nínú Bíbélì, èmi gbọ́ dáadáa. Nígbà tí Mósè gbóhùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ó ní máa wí.
Ṣùgbọ́n gbogbo lẹ̀mí o.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ́yìn ó sì wá gbóhùn Ọlọ́run tí gbogbo
Ìgbóhùn. Bá a ṣe ń ṣọ́nà 30 ìṣẹ́jú yìí, ìgbóhùn ni.
Ìgbóhùn ni.
Ìgbóhùn.
Sọ́lọ́run ni wá ń sọ àbí ẹ̀mí mímọ́ àbí ẹ mọ̀ pé gbà mí máa wà tó yẹ pé
Ẹ̀mí Ọlọ́run náà jẹ́ ohun tá a kò lè rí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì mi wà tó yẹ pé fọ́bà babaláwo ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà dáadáa débi pé gbogbo àwọn iṣẹ́ babaláwo sì kù lọ́wọ́ wọn. Àwọn wà dáadáa màmá. Ọ̀dà ẹ má jẹ́ nǹkan yín ní fún, ẹ má jẹ́ nǹkan yín. Ìkànnì Yorùbá Dùn Online TV ibẹ̀ láwà yìí káàkiri gbogbo àgbáńlá ayé. Èmi àti màmá ẹ̀mí lọ́lọ́run. Màmá, màá fún lórí ọ̀fẹ́ kinní kan.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ bá ń gbàdúrà fún àwọn tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ kàn sọ gbólóhùn bíi mẹ́ta fún wọn.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi, Michael mímọ́.
Mímọ́.
Ìrìn àjò yín kò ní mú ẹkún dání.
Àmín.
Yàrá tọ́mọ ológo ti ń jábọ́, kẹ́ ẹ lọ dìde níbẹ̀.
Àmín.
Bí Olúwa ti ń bẹ, oṣù yìí máa gbé yín.
Àmín.
Oṣù ìgbédìde rè, kẹ́ ẹ lọ dìde.
Àmín.
Jésù Olúwa wa.
Ẹ bá ń gbàdúrà fáwọn tó wà ní UK.
Bí Olúwa ti ń bẹ, àga ìsúnsíwájú tí ìran yín ò gbà, kẹ́ ẹ lọ gbà.
Àmín.
Ẹni béèrè fún ìwé ìgbélú, ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún. Látòní lọ, ẹ ní sunkún.
Àmín.
Alábàárìn kan ṣoṣo tó máa yí ìtàn ẹni padà, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín.
Ẹ bá ń bá àwọn obìnrin sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Ọ̀rọ̀ kan yìí ò mọ̀mọ́, ẹ bá ń bá àwọn obìnrin sọ̀rọ̀ nílùú èyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ya wèrè nílùú èyìnbó torí wọ́n mọ̀ pé ìjọba ìlú èyìnbó máa ń fẹ́fà wọn. Mo fẹ́ kẹ́ bá àwọn obìnrin sọ̀rọ̀.
Ogun tún máa ń lò ó fún ìṣubú ọkùnrin.
Ọkùnrin
Kì í ṣe gbogbo wọn la gbágbára lé lọ́wọ́. Lóòótọ́, agbára lè wà lọ́wọ́ wọn. Bí Kristi ṣe jọba lórí ìjọ, tí olùṣọ́ àgùntàn jọba lórí ìjọ, bẹ́ẹ̀ ni. Àmọ́ bí Olúwa bá gbágbára lé wọn lọ́wọ́, káwọn náà bẹ̀rù ọjọ́ kan.
Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, mọ̀rí ọkùnrin kan tó pè mí lọ́jọ́ kan wípé wàhálà ìyàwó ti ti mọ́lé, ìyàwó ẹ̀ tì ó ní kí n jàmọ́ owó òun lòún mú lọ láti orílẹ̀-èdè Nàìjíríà báyìí tó ń fàdá ní pé nsò ní ìlú òyìnbó.
Àwọn obìnrin ibẹ̀, kó Olúwa kó pẹ̀tù sí wọn lọ́kàn.
Ẹ ní sọ báwọn, torí tẹ bá sọ báwọn ní sàmì. Mọ̀mọ́, mo fẹ́ kẹ́ bá wọn sọ̀rọ̀ ni òótọ́ ọ̀rọ̀ mọ̀mọ́ kó tó obìnrin lè bóbìnrin sọ̀rọ̀ kan gbọ́. Tí a rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ǹjẹ́ ṣe mọ̀ wípé ó lè change mind obìnrin mi?
Bẹ́ẹ̀ ni.
Torí ó lè ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ibi tá a bọ̀rọ̀ dé gan-an, ó wà lára àwọn ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ ń kojú. Wà láìtàláì, mo ti rí i níbi tí obìnrin ti fọ́ ọkọ rẹ̀, tó ti fọ́ ọkọ rẹ̀, tó ti fọ́ létí rí.
Àwa náà ń gbọ́ níbi ẹlòmíín ń pè wá, á ní ká gbàdúrà fún un.
Tẹ́ bá wà wò ó.
Àmọ́ ohun tí mo fẹ́ sọ níbẹ̀ ni wípé Bíbélì ó ní a ó pàṣẹ fún ọkàn ọba àti ìjòyè, ẹ̀mí tí ọkàn wọn fi máa tẹríba láti má dalẹ̀ lérí ìgbéyàwó, Olúwa kó gbé wọ̀.
Torí ọkùnrin kan pè mí, ó ní kí n má tàn, ó lóun ti kókó lé báyìí o. Mo ní kí ló dé? Ah, ó ní wàhálà ìpọ̀, ó ní wàhálà ìpọ̀. Ó ní òun dẹ̀ sí, ó ní because àwọn obìnrin tó wà ní orílẹ̀-èdè, tó wà nílùú òyìnbó, wọ́n ní àṣẹ tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, láti ṣe ohun tó wù wọ́n.
Ọ̀rẹ́ mi kan wá wà Nàìjíríà, ó fẹ́ mú ìyàwó ẹ̀ lọ, mo wá pè wá, ó ní kí ni, tètè yá mú lọ síbi orò ìdílé yín kó tó mú ìyàwó ẹ̀ lọ, ó tètè lọ búra lẹ́bi orò ìdílé yín, eégún tẹ̀ ń ṣe ń lé yín pé tó bá ti dé ìlú òyìnbó, tó bá ti ṣì wàwù kóró lè pa, kó búra, kó o sì fún ní omi radiétọ̀ mu, oògùn aládàá méjì, òbí kan sáko, òbí kan.
Ojú òní tì wá.
Bàbá no, sọ̀rọ̀ tí mo sọ sọ báàdì. Ẹ farabalẹ̀ o.
Ẹ̀yin sọ ní tara.
Ọ̀dà ṣé àwọn àgbẹ̀ Bíbélì lé obìnrin tí ọkọ ẹ̀ fẹ́ mú lọ lóyìnbó, ẹ̀ àgbẹ̀ Bíbélì lọ lọ́wọ́ ni? Ẹ mọ̀ pé Bíbélì tètè já lóòjọ́, ogun sakasi kí ọkùnrin ogun yọjà lóòjọ́, àwọn èèyàn nígbàgbọ́. Ṣé ìgbà tí wọ́n á sọ fún un, ọ wá ní the next thing kan tó ń ṣe, ó lóun ó mú lọ sí orò ìdílé àwọn. Ó ní ìgbà tó ń tiẹ̀ lọ béèrè sí lọ́dọ̀ babaláwo, wọ́n ní kò mọ̀ mú lọ, mo ló tiẹ̀ dá báwọn, torí lọ bá débi obìnrin yóò fọkọ̀. Ẹ wọ́n á mú obìnrin mi láti inú ẹrẹ̀, wọ́n á dẹ̀ mú lọ Amẹ́ríkà, yóò dẹ̀ lọ fọkọ̀. Màmá, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ dákun, ẹ má bá wọn sọ̀rọ̀ pẹ̀lú jẹ́ǹtù o, torí obìnrin lẹ́yìn náà. Ọ̀rọ̀ tẹ́ bá ń sọ yìí, ọ̀rọ̀ tí ń pa ẹlòmíì lẹ́kún ni l'Amẹ́ríkà.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ líle náà torí a fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn ni. Obìnrin dẹ̀ láláṣẹ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ láláṣẹ gbogbo ènìyàn. Àdúrà tá a máa gbà ni pé ká bá ìfẹ́ wa lójú wọn.
Bíbélì ní a ó rí ìfẹ́ wa lójú àwọn tó kórìíra wa. Obìnrin náà kàn lè ṣàìdé máa jà tí ò bá nídìí. Bíbélì ní a ó rí ìfẹ́ wa lójú àwọn tó kórìíra wa. Obìnrin náà kàn lè ṣàìdé máa jà tí ò bá nídìí.
Màmá.
Obìnrin ò lè wú ọkọ sùsù kó lè kú òun lé.
Rárá o.
Nǹkan kan máa ṣẹlẹ̀ kó tó di pé nǹkan kan ṣẹlẹ̀.
Irọ́ màmá.
Àdúrà ní pé ká bá ìfẹ́ wọn pàdé.
Ẹ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ la fẹ́. Ẹ̀tọ́ lóbìnrin lẹ́yìn náà, ẹ bá wọn sọ̀rọ̀.
Àdúrà ní wípé kí àánú Ọlọ́run kó bà lé wọn.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ báyìí pé ẹ̀yin obìnrin, mo fọlọ́ọ̀ bá bẹ̀ yín.
Mo bẹ̀ wọ́n ni.
Ẹ bẹ̀ wọ́n.
Èmi bẹ̀ wọ́n ni. Látòní lọ, ẹ̀mí àyípadà láti bẹ̀rù pé ijọ́ kan wà, kò sí ẹni tọ́lọ́run ò lè mú.
Ọ̀rẹ́ mi kan ní ìyàwó òun sì wò ó títí báyìí l'Amẹ́ríkà. Ó ló sì wò ó sòsòsò, ó ní ó dàbí pé kí n lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Ah, mo ní bò ló ṣe sọ ọlọ́kàndéédé, ó láwọn jẹun tán lórí tébù ni o. Ó ní oúnjẹ lápá báyìí, ó ní ọlọ́kàndéédé wo sòsòsòsòsò, ọlọ́kà pòṣe ní. Ó ní wàá ní, "Ah, díà, what is going on?" Ó ní mo dẹ̀ ń wú ẹ̀ bíi pé kí n lọ fẹjọ́ ẹ̀sùn ìjọba Amẹ́ríkà. Ah, ó lóun wá ní kí ló ń ṣe? No, wọ́n kàn wù mí bẹ́ẹ̀ ni.
Ó ń dá sẹ̀ríà fún.
Ó wá ní mi ìdẹ̀ àṣì ọ o, torí gbogbo agbára tọkùnrin bá ń gbé lọ, bóyá tọkùnrin bá jẹ́ báyìí Nàìjíríà, tóbìnrin yóò jẹ́ báyìí, ṣùgbọ́n l'Amẹ́ríkà obìnrin yóò ṣe báyìí, ọkùnrin yóò ṣe báyìí. Wọ́n á sọ fọ́ọ̀rẹ́ mi kan tó wà l'Amẹ́ríkà, mo ní tó bá fẹ́ kógo ìyàwó ẹja, dọ́gbọ́n tàn wá Nàìjíríà, tàbí kẹ́ máa ṣe ẹ máa invest sí Nàìjíríà kí wàá mọ mójútó ṣe Nàìjíríà. Ó ní ìyàwó òun ṣe kinní kan fún un lọ́jọ́ kan, lọ́wọ́ tàbí kókó ń fọ́ ìtì. Mo ní mọ̀mọ̀ fọ́, tó bá fi lè fọ́ l'Amẹ́ríkà, ọ̀ fọ́ ìyàwó ẹ̀ létí lọ police station. Ọmọ tẹ bá wà wò dáadáa, mo bá yín sọ̀rọ̀ kan, ẹ ló ṣeé ṣe kí ẹni tó jẹ́ pé nǹkan kan rìn kiri nínú àgọ́ ara ẹ̀, ẹlòmíì ọfà, ẹni tó jẹ́ pé ó ní àwọn ìdojúkọ kéékèèké, kọ́lọ́run Celestial, ẹ jẹ́ n sọ pé Ọlọ́run yín kó gbọ́wọ́ yín sí.
kó gbọ́wọ́ wa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni.
Tẹ bá wà wò ó, bó tó bá wá, irú àwọn nǹkan wo ni Ọlọ́run fi sí tó jẹ́ pé àwọn nǹkan tẹ́ ẹ lè bá àyàn ṣe tó jẹ́ pé ẹ ní mọ̀fẹ́gì? Torí òfegè wa o.
Ìrìn àjò yẹn pọ̀.
Téèyàn mọ̀ fẹ́ẹ̀lì.
Ìrìn àjò yẹn pọ̀.
Irú àwọn nǹkan wo ni?
Kì í ṣọ̀rọ̀ orí afẹ́fẹ́.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ wà.
Pẹ̀lú agbára
Ẹlòmíì àti ẹ̀mọ́ sọ pá ní ẹ bó ṣe wà yìí o, láìgbà tó ti wà lámẹ́ nǹkan ọmọkùnrin òun ṣiṣẹ́. Ṣé agbára yẹn náà wà ní òṣèlè?
Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ìgbàgbọ́ ni.
Ẹ bá ń sọ fún gbogbo àwọn èèyàn pé ká máa wo Yorùbá Dùn Online TV.
Ẹ máa wo Yorùbá Dùn Online TV.
Online Ọmọ ẹ bá wò mí dáadáa, ẹ rẹ́rìn sí mi ná. Wọn kò bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn, gbogbo àwọn èèyàn gẹ́ máa máa rẹ́rìn.
Lórúkọ Jésù.
Tẹ bá wà wò dáadáa gẹ́gẹ́ bí wòlíì obìnrin, ah, wòlíì obìnrin ò kí ń gún pẹpẹ, àbí?
Ó ṣèwọ̀.
Tó bá gbọ́, kí ni ó ṣẹlẹ̀?
A gbọ́dọ̀ dánwò, àdẹ̀ ní dánwò.
Lòdì.
Mi tí ẹ fẹ́ mọ̀. Ohun tí wọn bá ti ń ṣe téèyàn bá débẹ̀ ni.
Èèwọ̀ tó jẹ́ èèwọ̀ Tó wá yẹ kí èèwọ̀ wà nílé bàbá mi, ilé Ọlọ́run.
Kò dára.
Kò yẹ kó èèwọ̀ wà
Ó ní ègbé ni fúnbi tí nǹkan ìkọ̀sẹ̀ bá ti wá. Ègbé ni fún bẹ́ẹ̀. Obìnrin kì í lu aago nísẹ̀lẹ̀.
Obìnrin ò kí ń lo.
Kì í lu aago nísẹ̀lẹ̀.
Ẹ kí ń lu aago bẹ́ẹ̀ ṣe wà yìí?
Tá a bá fẹ́ lu aago, mo máa ń dúró sínú báríkéèjì gbàdúrà ni.
Kábíyèsí Elédùmarè. Ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan lè mọ̀mọ́ láì dáa.
Ẹlòmíì ò mọ̀ láì dáa. Ẹlòmíì dẹ̀ ń ṣe tinú mi ni màá ṣe. Obìnrin kì í lu aago ìforíbalẹ̀. Obìnrin kì í dé pẹpẹ kékeré. Obìnrin kì í dé pẹpẹ nílá. Obìnrin kì í dé pẹpẹ ilẹ̀ àánú. Kànga ilẹ̀ àánú go obìnrin kì í débẹ̀.
Ní Celestial náà.
Èèwọ̀ sẹ̀lẹ̀ ni.
Ṣé obìnrin tí bá wá ń ṣe nǹkan oṣù ṣó lè wọnú ṣọ́ọ̀ṣì?
Bẹ́ẹ̀ ni. Òun ló jẹ́ kí n wọṣọ ara lọ́jọ́ tòní. Mi ò wọlé ló jẹ́ kí n wọṣọ ara.
Ẹ wá ẹ fẹ́ wò pé ẹbí ṣé mo ní ṣọ́ọ̀ṣì mi ẹ kà kú gìrì wọlé.
Èèwọ̀ ni. Kò sí ẹni tó ní ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ló ní.
Ẹ̀yin lẹ́mọ̀ ni.
Ó wu Dáfídì láti kọ́lé fún Olúwa.
Ṣùgbọ́n Sólómọ́nì ọmọ ẹ̀ ló padà kọ́.
Ọmọ ẹ̀ ló wá rí kọ́.
Ṣùgbọ́n gbà mí.
Èèyàn ò gbọ́dọ̀ fọwọ́ sọ̀yà pé èmi ni mo ṣe báyìí. Ó wu àwọn tó jù wá lọ tó lè bí wa lọ́mọ láti rí ṣe. Kì í ṣe gbogbo èèyàn ló rà ánú.
Tí wọ́n rí ṣe. Tá a bá wá wò ó, ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, obìnrin ní mi ó lè mọ̀mọ́ láì dáa. Mo ti rí obìnrin kan tó yẹ pé ó gé ọkọ ẹ̀ ní gògóńgò jẹ, gògóńgò ọrùn. Ó dẹ̀ wá ṣọ́ọ̀ṣì lọ́jọ́ prógráàmù, ó dẹ̀ gba máìkì dẹ̀ nǹkan.
Ìbínú ń bọ̀ lórí ẹ̀. Ó ní ìdájọ́ máa wá láti inú pẹpẹ. Pẹpẹ nílá inú pẹpẹ ni.
Iwájú pẹpẹpẹpẹ ni, akọrin pẹpẹ ni. Ìdájọ́ ń bọ̀ lórí ẹ̀.
Gbẹ́rù máa ń bà mí tí máa ń gbọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run gbà mí. Tí ó sì máa ń bà mí lẹ́rù rè lọ́rọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ gbọ́ ìránṣẹ́ Ọlọ́run ó górí dáadáa, ó fi ṣoògùn. Ìránṣẹ́ Ọlọ́run ó górí
Wọn ò dúró de àkókò wọn ni.
Ẹ ti gbọ́ rí dáadáa, ẹ ti máa gbọ́.
À ń gbọ́ káàkiri ni.
Ẹ̀sìn náà tẹ́ bá tiẹ̀ dáwọn ìpínlẹ̀ kan ní Nàìjíríà, wàhálà ibẹ̀ ni wàhálà pọ̀ sí jù. Ọgbà kí ló ṣe é? Ìránṣẹ́ Ọlọ́run mi, wòlíì ni mí. Ẹ bóun náà ṣe wá bá orí Túndé lọ́wọ́ ẹ, alóǹkan rí e ni. Orí èèyàn, alóǹ rí alóǹkan rí orí gbígbẹ yẹn.
A ti sọ ṣáájú pé kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run pè.
Ságbára bẹ́ẹ̀ ni, ságbára ń bẹ́ ń ṣẹlẹ̀ tó bẹ́yẹn ni.
Kì í ṣe inú àwọn yẹn kàn fi ṣẹlẹ̀ bojú ni.
Nítorí ṣẹlẹ̀ nígbàgbọ́ lórí omi.
Kì í ṣe àwọn yẹn kàn fi ṣẹlẹ̀ bojú.
Ẹ nígbàgbọ́ lórí omi.
Gbogbo ṣẹlẹ̀ ni. Ó ní ìjọ mímọ́ olómi ìyè.
CAC ni o. Ìjọ mímọ́ olómi òkè òkè, ìjọ mímọ́ olómi ìyèrè o, omi òkè. Ẹ nígbàgbọ́ lórí omi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń bọ́ ni?
Ààbọ̀ omi.
Bọ́ọ̀lù ẹ̀sìn wa nígbàgbọ́ lórí omi.
Omi jẹ́ ohun tó jẹ́ kò sí ẹni tó ráṣìírí ẹ̀.
Kò sí. Tí Olúwa dẹ̀ nílẹ̀ àtẹ̀kùn rẹ̀.
Kò sí ẹni tó rí àṣírí omi. Ohun tá a bá nínú ìjọ mímọ́ làwa tẹ̀lé. Òun la dẹ̀ gbọ́dọ̀ ṣe.
Mo ti lọ ṣọ́ọ̀ṣì pásítọ̀ kan ní tọ́jẹ́ sẹ̀lẹ̀. Ẹ bá rí bí ṣe ń pe ọfọ̀ jáde lẹ́nu.
Ibi tá a lò sí nìyẹn.
Ẹ fọ́mọ́ babaláwo ni. Wọ́n lò ní ọlọ́lọ́run kan pé òun pé kò ń dá sẹ̀lẹ̀ lẹ̀. Ìṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ sọ yẹ kẹ́ ẹ fààyè gbà wọ́n sẹ̀lẹ̀.
Ìdájọ́ ò sí lọ́wọ́ èmi kékeré yìí. Àdúrà ni pé kí ìpè kó farahàn lórí ayé mi.
Yóò dẹ̀ farahàn.
Lórúkọ Jésù.
Mọ̀mọ́, ẹ kọ́kọ́ ṣẹ́ ní gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ yìí, ẹ jẹ́ kí wọ́n á gbé gbogbo ẹ̀ wálẹ̀ báyìí. Mo mọ̀ pé wòlíì ni. Mo ti dán yín wò ní gbogbo ọ̀nà torí ẹ̀ ló jẹ́ ń wá yín wá. Mo mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn kò ní gbàgbọ́.
Àwọn kò ní nígbàgbọ́.
Wọn àti ẹ̀ ní ní rárá.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé àwọn kò pè mí lórí fóònù wípé who is that woman? Mo mọ̀ pé àwọn kan dẹ̀ pè mí pé ah, why are you carry this woman? Ifuga ààrẹ lómi sọ pé why are you carry this useless woman? Why are you carry this black woman? Why are you carry this kìnìún kan? Mi ò ní gbàgbọ́ ní àwọn kan sọ. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ pé please can you get me the phone number of that particular woman? Irú ẹ̀ wà dáadáa. Èmi náà dẹ̀ sọ fún gbogbo ẹ̀yin yẹn tẹ́ ń wò mí, mi ò ní kẹ́ ẹ fẹ́ràn ìyá yìí o. Ṣùgbọ́n ẹ máa gbọ́, bàbá gúnyán nínú ewé, tá a bá sì ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí ó yò yóò yò. Èmi tẹ́ ń wò yìí, mo nígbàgbọ́ nínú ìyá yìí. Ìgbàgbọ́ tèmi dẹ̀ ní nínú ìyá ìwọ lè mọ́ ni. A jẹ́ pé Ọlọ́run ọ̀ràn màmá yìí sí ọ̀nà. Màmá, ẹ máa bá mi ṣàdúrà fáwọn tí Ọlọ́run rán yín sí, wọ́n dẹ̀ máa sàmì.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, atóbijù ẹni ìyanu, gbogbo yín tẹ̀ ń gbọ́ mi, ẹ ò ní wà bákan náà.
mímọ́, Àmín.
Ògo tó bọ́ sọnù lọ́wọ́ ìran yín ní 2023 kẹ́ ẹ lọ gbà ní 2024. Bí Olúwa ti ń bẹ, àṣírí pẹpẹ kì í tú, àṣírí yín ò ní tú. Àánú kò wá yín rí, ìrànlọ́wọ́ kó dìde. Ọ̀sẹ̀ tẹ́ ń wò yìí kò ní mú ẹkún dání, ìrànlọ́wọ́ kó dìde. Ibi tó ti kọ̀ yín sílẹ̀ kẹ́ ẹ lọ pàṣẹ níbẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa.
Ọjọ́ agbára náà
tí ọ̀sán dòru, àsọjọ́ mímọ́ kalẹ̀,
ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run.
Àwọn ẹyẹ wọn ké lúlì, Àwọn ẹyẹ wọn ké lúlì, lúlì oore ọ̀fẹ́.
wọ́n ké lúlì.
Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run.
Àwọn ẹyẹ wọn ké lúlì. Ọ̀yá mo gbọ́ lọ.
Oṣù kẹsàn-án ọjọ́ 29 ọdún 1947.
ọdún
Iye ìṣẹ̀lẹ̀ lágogo 3 ọ̀sán, ọwọ́ fìdí ọ̀ṣọ́fà. Èyí lọ́kọ̀ ìkẹyìn tó sọ̀kalẹ̀ látọ̀run. Iye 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 lòun náà ń ké.
Ìjọ mímọ́ Celestial. Ẹ má fi kí lòun náà ké, ẹ jẹ́ ká ló fẹ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí.
ìfẹ́
Kọ́ríńtì kìíní orí 13, ìfẹ́ lòun náà kọ́ wa. Bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀.
Kọ́ríńtì kìíní
orí 13, ìfẹ́ lòun náà kọ́ wa. Mọ̀mọ́, ẹ má fi ọ̀rọ̀, ẹ má fi orin, ẹ má fi eré mi fàṣẹ o. Torí orin kò sẹ́ bí wèrè ga bá gbọ́ yọ ọkọ̀. Kò sí gbogbo orin yìí njọ kan wà láìtàláì àyà mi sì ń já.
Torí mo wo àwọn Celestial gbà mí, agbára ń bẹ nínú ìjọ Sẹ̀lẹ̀. Tá bá ti ẹ̀ní ká yọ èpò kúrò nínú àlìkámà, ká má parọ́, tá bá ti yọ kàńdá kúrò nínú ìrẹsì Sẹ̀lẹ̀, wàláì tàláì, wòlíì gidi wà nínú ìjọ Sẹ̀lẹ̀.
Tó pọ̀.
Tó pọ̀ dáadáa, mo mọ̀ bẹ́ẹ̀. Tó yẹ pé wọ́n mú nǹkan kan míì mọ́ tó jẹ́ funfun bá, torí kò sí bẹ́ẹ̀ yóò ibù gan láàrin ọlọ́pàá, kàńdá wà nínú ìrẹsì, láàrin ọmọ ìyá síra wọn, kàńdá wà nínú ìrẹsì. Màmá, ṣe lè fọwọ́ sọ̀yà pé ẹ jẹ́ kan lára wọn?
Pẹ̀lú orí ọ̀fẹ́, mo jẹ́ kan nù wòlíì.
Wáyé tọ́lọ́run wá fi wá pè yín lọ CAC, tọ́lọ́run pè yín lọ sí Kérúbù?
Bó ṣe wolúwa ló ń
Tí ò wá pè yín lọ Záyọ́nì, tẹ́yìn ọmọ kọ́, tẹ́yìn ọmọ sọ pé kíní Jésù tó jí Násàrù ó ń bẹ lẹ́yìn mi, Jésù tó jí Násàrù dìde. Wáyé tí ò fi pè yín lọ sí Sáyọ̀, torí ṣé bí white garment ń gbogbo wọn?
Bẹ́ẹ̀ ni, ibi tó lùwà pè wá sí ni.
Àbẹ ti láìkí ẹ̀ láti ilẹ̀?
Ibi tó ìran mi ò débẹ̀ rí.
Bó wàá ló ṣe wàá ṣẹlẹ̀?
Àánú ni.
Ìrìnàjò ìlágbára díẹ̀ o. Ẹ kàn dédé ẹ lálàá rí ṣẹlẹ̀ lójú ọ̀la.
Ọ̀run mú mi rìnrìn àjò ni. Adẹ̀dẹ́dùn ìjọ mímọ́, ara àánú gbà.
Mo wá wo kinní kan mọ́ yín, kò sẹ́ni tí ẹ gbàdúrà fún tàdúrà rẹ̀ ìgbà.
Dandan ló máa gbà.
Ilẹ̀ fi sẹ́nu, nǹkan kan bẹ lórí ahọ́n yín.
Orin kan ní àwa ní bàbá fẹ́ o, àwa ni. Àwa ní bàbá fẹ́ o, àwa ni. Àwa tó kọ́ ilé wa sórí àpáta Jésù. Àwa ní bàbá fẹ́ o, àwa ni. Àwa tó fẹ́ mọ́ra wa, ó sì mọ̀ wá. Dandan ni ká sọ̀rọ̀, ká ṣẹ̀balẹ̀ pẹ̀lú àánú, pẹ̀lú orí ọ̀fẹ́.
Ẹ rí nọ́ngbà mi, kódà ẹ tó dákọ àǹtí tí mò ń sọ yìí, ẹ dákọ rẹ̀. Mo wá wò pé ẹni tí ẹ mú kọ rẹ̀, ẹ sì dákọ ẹ, ẹni ẹ wá mọ́ bè lọ́rọ̀ ẹni ẹ pé sẹ́gbà àbí wọ́n sì ó ní wàhálà ìwọ̀n gbà, babaláwo tí ó ṣèyàn ó gbìyànjú. Ẹ já sòtọrọ, ẹ rí ìyá yẹn tán, tẹ rí nà sí, ẹ rí ẹni yẹn tán pátápátá, ẹ tó wá ṣàlàyé bó ṣe rí fún ẹ ṣàlàyé, torí mo lọ dífà kan lọ́jọ́ kan, gbà tí bàbá yẹn ojú ọpọ́n fáwọn ọkùnrin yẹn olùgbìn lọ́tọ̀ ó ṣe wọn ẹran ọgbùn tó pẹ̀lẹ̀ mọ́lẹ̀. Kí lẹ rí? Ọ̀rọ̀ gba báyìí, ọ̀tọ̀ níbi ọ̀rọ̀ tí mo bá wá, ọ̀rọ̀ kan fò lọ fẹ̀rẹ̀. Mo wá rí pé níjọ́ tí mo dọ̀dọ̀ yín, direct lẹ rí mi tán. Mo wá wò pé ń béèrè lọ́wọ́ ìyá ìjọ kan bóyá ó sin ojú, torí àmọ́ wà ń gbà mí tẹ́ pé ṣe mọ̀ nǹkan tó jẹ́ sọ pé nǹkan tágbà fi ń jẹ̀kọ́ ń gbà mí.
Ẹni tó bá sí ojú sáà ríran, kò ní rí solution. Á rí ogun yẹn, kò ní rí àtúnṣe, torí Ọlọ́run ò ní fún ní kọ́kọ́rọ́ àtúnṣe. Ẹni tó bá ríran tí a tún fún ní kọ́kọ́rọ́ àtúnṣe, òun lórí ìpele.
Lórí ìpele.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì wà, aṣọ rẹ̀ ọmọ pọ́n ni.
Ẹlòmíì á fún ní ìran, á sọ ìran yẹn lóòótọ́, kò ní ní solution.
Ṣé wọ́n àyè kéèyàn nígbàgbọ́ nú ẹni bẹ́ẹ̀?
Kò yẹ kéèyàn nígbàgbọ́ nú ẹni. Àwọn là ń pè ní síà, wọ́n á rí ìran yẹn, kò ní sí solution.
Kò ní sí nǹkan kan tí ó ti bẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni. Oníran lásán.
Tẹ bá wà wò ń gbà mí gan, kíní kan máa ń yà mí lẹ́nu lọ́rọ̀ yín. Ẹ máa ń sọ̀rọ̀ kan bó ó ní báwọn ṣẹlẹ̀ ṣe máa ń sọ ẹ gbọ́n kíní kan kíní kan, mo máa ń wò pé yóò wẹ̀ dàbí pé yẹn freestyle.
Èdè Ọ̀ṣọ́fà ni ẹni tá a bá fún ni.
Kì í ṣe gbogbo wòlíì lónìí.
Èyí bẹ́ẹ̀ ní hallelujah náà.
Ẹ tọ̀ sọ. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà jákèjádò ibi tó lúkálùkù bá wà.
Èdè ìjọ mímọ́ ni ẹni tá a bá fún ni. Kì í ṣe gbogbo wòlíì ló máa ń rí sọ. Hallelujah náà kì í ṣe gbogbo èèyàn. Ẹni tó bá wu Ọlọ́run ló máa ń fún. Kí ìpè ẹ̀ fi lè nítumọ̀. Kì í ṣe gbogbo ènìyàn.
A jẹ́ pé tíjọ CAC bá lo kádù ní ìsìn, wọ́n kọ́pì ìṣẹ̀lẹ̀ ni.
Iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ló lò.
Tí ìjọ The Apostolic Church tá bá ń ta kádù ní ìsìn, wọ́n kọ́pì ìṣẹ̀lẹ̀ ni.
Ìjọ mímọ́ ló ní.
Sẹ́yìn nìkan lẹni kándù ni.
Àánú ni ká béèrè.
Torí kérúbù náà ń lò ó.
Ẹ ó wà fáwọn aláṣọ funfun.
Ẹ wá tí wò ń gbà mí wò ó pé kókó tí lájọ tí mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìrànṣẹ́ yìí, ṣé n tí ì kábàámọ̀ rí?
Ọ̀run ò jẹ́.
No, kò síṣẹ́ ìrànṣẹ́ tí ò le o.
Tiwa ò tiẹ̀ gbọ́dọ̀ lé. Torí ìjì la bá débẹ̀. Kò gbọ́dọ̀ lé.
Ìjì ló gbé yí débẹ̀.
Bẹ́ẹ̀ni. Kò gbọ́dọ̀ lé.
Ẹ̀yin náà ti gbọ́ rí.
Ẹ àwa ń gbọ́, àmọ́ ọ̀run ò fi fáwa. Kò yọ̀ǹda ẹ̀ fún wa. A gbọ́dọ̀ mọ̀ ni.
Kò sọ pé ogun kò ní wá, ó ní àmọ́ ẹ tújú ká nítorí òun ti ṣẹ́gun ayé.
Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀ tó tọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí nǹkan tó tiẹ̀ mú mi tó gbé mi dọ́dọ̀ yẹn pọ̀, ṣùgbọ́n kan sọ̀rọ̀ aṣẹ́yọ kan bẹ̀ ni lórí ọ̀rọ̀ àwọn aráàlú èbó yìí náà ni. Mo mọ̀ wípé ẹni tí oògùn ọba ṣiṣẹ́ lára ẹ̀, àdúrà ó bá lára mu.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí àdúrà ọba wa bá lára mu, ó ti sórí burúkú tiẹ̀ Ó yẹra ẹ̀ wò.
Ó yẹra ẹ̀ wò. Bẹ́ẹ̀.
Ẹnìkan sọ alóògùn òṣìṣẹ́ lára wọn, aníṣẹ́ sẹ̀lẹ̀ òṣìṣẹ́, iṣẹ́ kérúbù òṣìṣẹ́, iṣẹ́ anglican òṣìṣẹ́, iṣẹ́ kìnnìkan òṣìṣẹ́, kí wàá ló ṣiṣẹ́ lára ẹ̀ gan? Olóhùn ọmọ, olóhùn ọmọ nǹkan tó ṣiṣẹ́ lára wọn. Mo wá ní tí gbogbo nǹkan ọba wa ṣiṣẹ́ lára, èpè yóò ṣiṣẹ́ lára ẹ̀ o. Èpè, ẹni tí oògùn ọba ṣiṣẹ́ lára ẹ̀ tàbí èpè ó mu. Màmá, tẹ bá wà wò dáadáa, ǹjẹ́ ṣé tí àwọn èèyàn bá ń pè yín, ǹjẹ́ sọ lè rí solution sọ̀rọ̀ ayé ara wọn?
Ẹni tó bá ti lè lórí ọ̀fẹ́ láti pè wá, dandan lógun ẹ̀ máa ṣẹ́.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bíi promotion. Èmi ò promote yín, èmi ń ṣe ètò yìí káwọn èèyàn mọ̀ wípé ìṣẹ̀ṣe wọnú ẹ̀sìn. Ẹ bá dẹ̀ ní ìṣẹ̀ṣe wọnú ẹ̀sìn, ẹ dákun, ẹ fún wa níbi ìṣẹ́jú 2 sí mọ̀ pé tí ń ṣẹ́jú sí mọ̀mọ́. Mọ̀mọ́ yìí pé ìpè tọ́lọ́ ń pe mọ̀mọ́ kì í ṣe pé máa ṣẹ́jú máa ṣẹ́jú, mọ̀mọ́ ó dìde ń bí láìpẹ́. Tẹ́ bá wò bàbá, tẹ́ bá wò mọ̀mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wọ́n á máa wò pé ẹlòmíì bẹ́ẹ̀ sí ẹlòmíì kan máa wò ya ìyọ́ kan máa wò lórí fóònù tẹ̀mẹ́lú báyìí, ẹ máa gbára lé irọ́ ọmọ pé ẹ máa gbélé. Ẹlòmíì sì wà, ẹnìkan pè mí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó lóun ti dá ìjọ Celestial alẹ́, ó lóun ó ní òun wà lórí ó ní ṣùgbọ́n látijọ́ tọ́lọ́run ti pè òun, ó ní ṣe lásán mọ́ pọ́n.
Iye Ọlọ́run ò pé, ìpè ò sí lórí ẹ̀.
Ẹni tọ́lọ́run bá pe aṣọ rí òní
Òun ló pera ẹ̀.
Tọ́lọ́ba Sólómọ̀ náà sọ, ó lẹ́nìkan kò pé òun, ó lè mi mo pera mi.
Ẹ mọ̀ pé òun ti sọ bẹ́ẹ̀ yẹn, ó lọ́lọ́run ò pé òun, òun ló ń pera.
Ọ̀rọ̀ ti kúrò lórí ẹ̀.
Kò sí ìjà, òun àtọ́lọ́run náà jọ nìyẹn. Bẹ́ẹ̀ tọ́lọ́run bá pè, aṣọ ẹ̀ ò gbọ́dọ̀ pọ́n. Torí Ọlọ́run kì í dúró síbi ohun tí ò dáa.
Àtàbí bí rúdurùdu.
Bẹ́ẹ̀ ni. A lè pè sóníbodè kó lọ tẹ́ pẹpẹ lẹ̀. A lè pè sí òṣìṣẹ́ Olúwa kó lọ tẹ́ pẹpẹ lẹ̀.
Mo ti sọnù sínú ẹ̀ṣẹ̀, oore Olúwa lórí mi yé, ó kú fún mi lórí igi, oore ọ̀fẹ́ ọ̀gá ògo. Ọmọ ẹ̀kọ́ nìyẹn, ẹ mọ̀ kọ́ lọ.
Mo ti ṣìnà sínú ẹ̀ṣẹ̀,
oore Olúwa lórí mi yé. Jẹ́ wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mọ́ mẹ́fà tí program yìí lọ. Lórí igi, oore ọ̀fẹ́ ọ̀gá ògo pọ̀ jù.
Pọ̀ jù. Hallelujah, hallelujah, oore Olúwa lórí mi yé,
ó kú fún mi lórí igi,
oore ọ̀fẹ́ ọ̀gá ògo.
Gbogbo àwọn èèyàn, mo rò pé ẹ máa máa enjoy ètò yìí. Mo mọ̀ pé níbikíbi tó lúkálùkù bá wà, àwọn èèyàn kódà gan bọ́ ọjọ́ oníṣẹ̀ṣe, kódà bó o jẹ́ ẹni tí ò ní Jésù, tó gba Jésù, tó gba Mùsùlùmí, ò ní gbẹ́tò ìkọ́ mọ́ like ẹ̀, kó o dẹ̀ mọ́ share rẹ̀. Ẹ bá sọ wọn kọ́mọ subscribe sí ìkànnì.
Ẹ máa subscribe sí Yorùbá Dùn TV.
ìkànnì Yorùbá Dùn. Yorùbá Dùn Online TV.
Yorùbá Dùn Online TV.
Àwọn náà gẹ̀ tiẹ̀ sọ pé àwọn máa subscribe. Amọ̀dùn fún wa kò ní kan mọ́ wa lágbára Èdùmàrè. Màmá rèé, màmá ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí náà sì ni yọmọdún fún wa, kò ní kan mọ́ wa o láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi. Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Ìrìnsẹ̀ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ ní ilẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣé wá rí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Àfìsí àpáyé.
Àfìsí àpáyé.
Gbogbo yìí ti rógò.
Àfìsí àpáyé. Ẹ fi rógò. Àkànní jí ó fi